Agbára bó jáde, fi ìṣẹ́gun rẹ hàn. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àwọn náà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ o, èyí tí Ọlọ́run fún wa fún ààbò rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún ayé wa. Let's lift our voice and give that praise to the King. Mo fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run ni. Sẹ́ni mọ Ísírẹ́lì yìí, èyí tó pa wá mọ́, tó dá wa sí, èyí tó gbà á lọ́wọ́ ewu gbogbo. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ alágbára náà, èyí tó fi ayé wa sílẹ̀, ọba tó jẹ́ á rí ìbànújẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù yìí, olóore ọ̀fẹ́, Jésù aláàbò wa, Jésù oníṣègùn. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ò ṣé o. Wọ́n la gbéga, wọ́n la fi gbogbo ìyìn fún. Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn ó yẹ ọ́, bàbá. Wọ́n la dá padà fún kàríàmà ó sọ toríàbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó dojú tì ọ́, ọba tó dojú ìgbàgbọ́ ti ayé rẹ̀. Ó náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bàbá ní ṣe o ṣé o. Àìkú ni ọ ṣé o. Àṣe ọba tó ń ṣe gbogbo lódùlódù. Ọba tó ràn àwọn tiẹ̀ lọ́wọ́. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Ọba tó gba ayé rẹ̀ lọ́wọ́ ẹkún. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bẹ́ẹ̀. Pé Jésù ṣé. Olóore ọ̀fẹ́ ayé mi ò mọ̀ ṣé o. Olóore ọ̀fẹ́ ilé mi ò mọ̀ ṣé o. Olóore ọ̀fẹ́ ilé mi ò mọ̀ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we give you praise. We give that praise to you. We adore your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó bá dúpẹ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. We thank you, God. We honor you, Jehovah. We worship your name. We exalt you. Wọ́n la gbéga láàárọ̀ yìí. Wọ́n ní mo fi gbogbo ògo ayé mi fún ọ. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Thank him for that love of God towards you. Dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé rẹ. Thank him for his mercy towards your life. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo ní ayé rẹ sẹ́. Thank you, olùpèsè, olùgbàlà, olùdáǹdè. Ọba tó ràn ayé wa lọ́wọ́. Lift your voice and we give him praise. Dúpẹ́ oore yìí. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ẹlẹ́dàá mi ò máa ṣeun. Dúpẹ́, òun ló ń ṣe o. He is the one doing it in your life. Òun ló ń ṣe inú ayé ọmọ rẹ, in the life of your children. Ẹ wo ibi tó mú ọ débi. Thank him ibi tó mú ọ dé. Ah, sì dúpẹ́ ibi tó mú ọ lọ. Ọlọ́run mi ò máa ṣeun. Ẹlẹ́dàá mi, mo mọ̀ ọpẹ́ wá ni o. Mo mú ọpẹ́ mi wá fún ọ. Mo mú ìyìn mi wá fún ọ. Fún oore ńlá èyí tó ṣe lórí ayé mi. Fún oore ńlá èyí tó ṣe lórí iṣẹ́ mi. Fún oore ńlá èyí tó ṣe nínú ayé ọmọ mi. Fún oore ńlá èyí tó ṣe ní ọ̀nà mi gbogbo. Dúpẹ́ oore yìí. Olùgbàlà, ó ṣe. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. A dúpẹ́ oore yìí. A dúpẹ́ ìyanu ìwọ Jésù. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ. Thank you, Lord, for your words. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ ìṣẹ́gun tó fún wa. A dúpẹ́ ààbò tó dájú. A dúpẹ́ oore ọ̀fẹ́ ńlá. Can we lift our voice to God? Can we lift our voice to God? Can we worship Him? Can we exalt Him? Can we magnify Him? Gbé Ọlọ́run ga. Gbé Ọlọ́run ga nọ́kàn rẹ. Jẹ́ ká dúpẹ́ orí ẹ̀ṣẹ̀. O ṣé o. Bàbá mi ò mọ̀ ṣe. O ṣé o. Bàbá mi, mo dúpẹ́. O ṣé o. Bàbá mi, mo mọ́pẹ́ wá. O ṣé o.
Ẹlẹ́rù ni mo yìn ọ́. Ẹlẹ́rù ni mo yìn ọ́. Ẹlẹ́rù ni mo yìn ọ́. Olùpèsè ńlá, mo yìn ọ́. Olùpamọ́ ayé mi, mo yìn ọ́. Olùdásí ayé mi, mo yìn ọ́. Ọba tí ò jẹ́ kí ayé rí, tí ò jẹ́ kí ayé rí ọ mú. Bí ọ̀tá ti fẹ́, ọba tí ò jẹ́ orí bẹ́ẹ̀ fún ọ. Bí ọ̀tá ti rò, ọba tí ò jẹ́ orí bẹ́ẹ̀ nínú ayé rẹ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn fún. Kó o ṣé bàbá. Mo dúpẹ́ oore. O ṣé bàbá. Mo mọ rírì oore. O ṣé bàbá. Mo mú ọpẹ́ wá fún ọ ní. I'm here to worship you. Ìwọ mo wá gbéga fún oore tó ṣe nínú ayé mi. Ìwọ mo wá gbéga fún ohun tó ṣe nínú ayé mi lónìí. Ọlọ́run wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé, alágbára lórí ayé mi o. Kábíyèsí, mo mọ́pẹ́ wá fún ìṣẹ́gun rẹ ní gbogbo ọ̀nà. Ọpẹ́ mi mà rè o. Bàbá, gbọ́pẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, mo mọ́pẹ́ wá o. I'm here to return the glory back to you for all that you have done for me. Fún gbogbo tó ṣe fún mi o. Ọlọ́run, mo mọ rírì oore rẹ. I'm here to worship you. Mo wá yìn ọ́, mo wá yìn ọ́, mo wá yìn ọ́, mo wá yìn ọ́. Dúpẹ́, enter the gate with thanksgiving. Ohun tó sọ nìyẹn is called with praise. Let his name be praised. Ẹ jẹ́ kí orúkọ rẹ̀ kó di gbégbéga. Dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́ kàdáríà mọ́sọ̀tòyàbà. Dúpẹ́ oore tí Ọlọ́run ń ṣe lọ́wọ́ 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 nínú ayé rẹ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìṣẹ́gun agbára rẹ̀. We thank you. Lord, we worship you. Lord, we exalt you. Mo yìn ọ́. I'm here to worship you. Wá dá ọpẹ́ padà fún ọ. I'm here to honor you. Lift your voice and bless him. Dúpẹ́, dúpẹ́ oore yẹn. Dúpẹ́ oore àná yẹn. Dúpẹ́ oore, dúpẹ́ oore pamọ́ yẹn. Ó mọ̀ tún jẹ́ sí mọ́lẹ̀ àlàyé. Ọba tí ò ju ojú oorun lọ. Ọ̀tá rò bẹ́ẹ̀, Ọlọ́run ò jẹ́ o. Ọba tó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀tá rò bẹ́ẹ̀ pé kí èèyàn gbójú oorun lọ. Ẹ̀ jẹ́ kí n pa, ẹ jẹ́ kí n lọ bá nígbà tó sùn. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́, torí pé ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ẹni tó sùn nítorí ayé tiẹ̀. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ jẹ́ ká fìyìn fún Jésù ṣó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ orí Ọlọ́run. Ẹ o, ẹni tó bá mọnú rò ló mọ̀ pẹ́ dù o. Ẹni tó bá mọnú rò ló máa mọ̀ pẹ́ dù. Mo fẹ́ kó wá dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún ọ. Oore ńlá, oore tọ́lọ́run ṣe nínú ayé ẹ, oore tọ́lọ́run ṣe nínú ayé ọmọ rẹ, oore tí Ọlọ́run ṣe lórí ilé rẹ. Ẹni tó bá mọnú rò ló máa mọ̀ pẹ́ dù. Mo fẹ́ kó dúpẹ́ oore yìí. Oore Ọlọ́run tó pọ̀ ní gbogbo ọ̀nà. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. I'm here to worship you. I'm here to give that praise to you. Mo wá dúpẹ́ ohun tó ṣe fún mi. Olúwa, mo wá dúpẹ́ oore rẹ ni. I'm here to worship you. Mo wá dúpẹ́ oore tó ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Oṣù kìíní mà lọ o. Oṣù ilé ìtọ́jú wa, Ọlọ́run ló pọ̀ ọmọ náà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì lè kán kán kọjá bẹ̀. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ dájú. Ẹ ká dá ògo padà fún olórí ọ̀fẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ ní Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Ah, mo dúpẹ́ oore tó ṣe fún mi o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí, ṣé o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó lórí ọ̀fẹ́ ẹlẹ́rù nìyí. Aláàánú lòtítọ́.
Lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó dúdú tì ọ́. Kábíyèsí, mo yìn ọ́, kábíyèsí, o ṣé o. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní olóore Jésù. Ṣe ni máa dúpẹ́, óyá óyá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Olórí ọ̀fẹ́ ńlá, ó ṣe bàbá mi o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀ mo wí. Lórí iṣẹ́ rẹ̀ o, lórí ọmọ gbogbo. Ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí ṣá. Òró tó ń ṣèyanu nínú ayé wa ni. Olórí ọ̀fẹ́, agbé ọ̀gá. Óyá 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 óyá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run óyá. Lórí ilé, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, ó mà ṣe nínú ayé rẹ̀. Ó lóore ọ̀fẹ́ o. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni kábíyèsí, mo yìn ọ́ o ṣé. Ọlọ́run àgbáyé. Ó gbé ọ̀gá. Thank you, sir o, bàbá mi, ó mọ̀ ṣeun ṣe. Thank you, sir o, bàbá mi, ó mọ̀ ṣe. Ó yá, wí bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ fún Ọlọ́run alààyè. Sọ bẹ́ẹ̀ lórí ọmọ, sọ bẹ́ẹ̀ lórí aya, sọ bẹ́ẹ̀ lórí iṣẹ́, sọ bẹ́ẹ̀ lórí ara rẹ ni. Óyá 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 óyá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Alágbára gíga o, ó mà ṣeun. Lórí ilé wa o, bàbá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Olórí ọ̀fẹ́ tó pọ̀, aláàánú wa, óyá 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 óyá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ọba tó ní sùúrù fún ayé wa o. Ẹyá, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Lórí iṣẹ́, lórí ọmọ o, lórí ara wa ń kọ́ sáà. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ní gbogbo ọ̀nà, àbọ̀wẹ́ wá, ó ṣe Ọlọ́run wa, óyá óyá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Mi gbọ́, mo ní thank you, sir, bàbá mi, ó mà dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó ṣe Ọlọ́run mi. Ẹ́ mà ṣe dandan Jésù, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Lórí ilé, lórí ẹbí, lórí ọ̀rẹ́, ó ṣe. Bàbá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìtàkàyà láńdàyàbà, óyá óyá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó ṣe Ọlọ́run mi, Ọlọ́run wa, dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́ o. Oore tó bá ṣe fún mi, ayé kò lè ṣe, èmi yóò.
Má pàròyè. Óyá, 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 óyá. Ẹ̀mí ìmoore hàn, alágbára gíga, kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Ayérayé, ẹ máa ṣe o. Ẹ ṣé o lórí ara rẹ, ẹ ṣé o. Bóyá ẹ ṣé o lórí ọmọ mi, ẹ ṣé o. Óyá, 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 ẹ ṣé o. Dúpẹ́, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ lórí iṣẹ́. Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé o bàbá mi o, ẹ ṣé o ní gbogbo ọ̀nà, ẹ ṣé o ní gbogbo ọ̀nà, ẹ ṣé o lórí ilé rẹ, ẹ ṣé o lórí ọmọ rẹ ni, ẹ ṣé lórí ayé rẹ ni mo ń wí, lórí ilé rẹ ni mo ń sọ. Kábíyèsí ńlá, alágbára gíga, olórí ọ̀fẹ́ tó dájú. Óyá, óyá, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Àwa hallelujah. Hallelujah sọlọ́run. Orin orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá Ọba tí ń parọ́. Dílì àmàkọ́rí àmàṣílà bàkàpàtà yàrá. Mùràlì àmàkọ́bránù síkẹlẹ̀ bùkàbà. Ọba tí kìí ṣèké. Ìrì àmàkùsẹ̀ tẹ̀lé ẹ̀kọ́ lẹ́gàbà kàpàyà. Ọ̀kan ṣoṣo Olódùmarè ńlá. Wáyé mẹ́kọ́rí mẹ́sàìlà. Bórí àmàkọ́rí bàkọ́ sílẹ̀ bàkọ́rí mẹ́sàìlà. Yìí bàkúrí mẹ́sílẹ̀ bàkọ́bra kàpárí mẹ́sílẹ̀ bàkàpàlà. Mẹ́tẹ̀rí àmàkúndórí mẹ́sílẹ̀ bàkọ́rí mẹ́sílẹ̀ bà. Àdúgbò fún oore tó ṣe o. Jésù, ó ṣe lórí ọmọ, ó ṣe lórí iṣẹ́, ó ṣe ní gbogbo ọ̀nà gbogbo. Ẹ̀lì àmàkúndélé mẹ́kú fúragàbà. Ìtẹ̀tẹ̀tẹ̀tẹ̀rí àmàkàbà. Ọba tó ṣèlérí tó ń tó ti ọ̀rọ̀ rẹ̀. Àríkà pàrí mẹ́sílẹ̀ ọba tí kìí ṣèké. Orí mi kórè mi sílẹ̀ bàgàbà. Ọba tí ń gbọ́ àdúrà. Ìkẹ́tẹ́kẹ́tẹ́kẹ́rì àbá. Ọba tó ní agbára jogun ayé wa lọ. Oh, we thank you. We lift our voice in honor to your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Ohun tó pè lọ́wọ́ wa ní ọpẹ́ yẹn. That's what he need from you, from you, from I. That's what he need from your life. Ọpẹ́ yẹn ló béèrè fún gbogbo ohun kankan. Mo sọ pé ohun tó lè fún náà nìyẹn. Owó yẹn, mọ́tò yẹn, ọkọ yẹn, aya yẹn, òun ló ní o, òun ló fún ẹ o. Mọ́tò, iṣẹ́ yẹn gan, pásítọ̀, mo kàwé fúnra mi gan. Mo máa jẹ jìyà lórí ìwé yẹn gan. Gbogbo àtẹ tó gbọ̀sán, àtẹ tó gbòòrò, òun ló fún ọlọ́pọlọ yẹn o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Mo yìn ọ́ fún àánú ńlá. Kábíyèsí, o ṣé o fún ọpọlọ tó fún mi. Ọba tó jẹ́ pọ́pọ́ ẹ̀ dàrú. Ọ̀pọ̀lọpọ̀ sọpọlọ nu. Ọlọ́run ni ò jẹ́ o. Kò sí nǹkan tẹ ọ̀rọ̀ ọ̀tá òrò. Ojoojúmọ́ ni ọ̀tá fẹ́ pààyàn. Epo ń dódejọ́ kan pé mo dódejọ́ kan pé ó fẹ́ kéèyàn kú lọ́jọ́ yẹn gan ni. Sátánì èèyàn wúlò fún un, ó fẹ́ kéèyàn kú ṣáá ni. Ṣùgbọ́n Ọlọ́run ló ti ó lọ́dún olóṣù níjọ́ tó ọjọ́ kìíní tí yẹn wá sáyé, ó ti fẹ́ kó ẹ jẹ́ kí n gẹ́tì di ẹni yìí nà, torí mo rógo rẹ̀ pé yóò ràn yàn lọ́wọ́ láyé. Jẹ́ kí ẹ jẹ́ ní ìgbàlà fáwọn èèyàn o. Ṣùgbọ́n Ọlọ́run ló ti o, ò lè ṣe o, ò lè ṣe o, tó fi dọ́ọ̀dọ̀ ní tó sì mú ọ lọ ibi tó mú ọ lọ. Ọlọ́run, mo yìn ọ́. Mo ronú jinlẹ̀ láàárọ̀ yìí, mo wá sọ pé o ṣé. Mo ní bàbá mi, o ṣé. Ẹlẹ́rù yìí, o ṣé. O ṣé lórí iṣẹ́ mi ni, lórí ayé ọmọ mi, mo dúpẹ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run bọ́lá ṣe ṣe fún wa tó àtúnṣe ohun tó fẹ́ fún wa, tá a ṣe ohun tó fẹ́ níwájú ẹ̀. For all God's blessing that we enjoy, we are not really grateful to him. Àti ẹ̀ ń dúpẹ́, àròpá agbára la fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àròpá agbára ni. Pásítọ̀, mo try gan ni o, mo try gan. Ẹ bá rí bí mo ti ń gbá kínní, bó ti pẹ́ tí mo ti ṣe kínní náà, ó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n orí ọ̀fẹ́ ló gbọ́ dúró ẹ̀ka gbogbo yẹn. So even though we are not really faithful to him, we are not really submit to him, ẹ̀ka sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo dẹ́ṣẹ̀ sí ọ, mi ì mórí tó. Ọlọ́run, mo dẹ́ṣẹ̀ sí ọ, mi ì mórí rẹ lórí ayé mi. Èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún wà. Kò tí èmi tí mi tiẹ̀ yẹ pé kí n tiẹ̀ wù etí rẹ kí n ké pè ọ́. Mo mà tún tẹ́lẹ̀ ọmọ wa wá síwájú ẹ, mo tẹ́lẹ̀ bá ọ níbi gbàgbé kù. Ṣàánú fún mi, dáríjì mí. Orúkọ Jésù, ṣàánú fún mi, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, mo ẹlẹ́ṣẹ̀ ni mí o. Olúwa, dáríjì mí o. Èmi ẹlẹ́ṣẹ̀ ni, mo tún dé o. Èmi ò jẹ́ kí n tiẹ̀ súnmọ́ ẹ, kò tiẹ̀ yẹ kí n tiẹ̀ kánlẹ̀kùn kankan. Ẹ sọ fún Ọlọ́run aláyè bí Jésù kò dáríjì ọ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pé orúkọ Jésù sáré bí tẹ́ wà. Ọlọ́run, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá pátápátá. Ẹ já pé Jésù yẹn bí ta wà sẹ́. Ràtórí àmàkó pàwọ́sàtà. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dáríjì ẹ. Ẹ má dáríjì mí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, sọ mí dè ní ọ̀tọ̀, tún mi ṣe. Pé kó dáríjì wá nìkan. Olúwa, tún mi ṣe, gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Ẹ̀mí láti yànda, the grace of true repentant heart, not a partial repentant. A partial repentant heart, when you say Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí. A full repentant heart is turning away and forsake it, and that's what he required from us. Ohun tó bèèrè lọ́wọ́ wa nìyẹn pé Ọlọ́run dáríjì mi, dáríjì mi kọ́, dáríjì mi, dáríjì. Àti mọ̀ pé mo ṣe dáríjì ẹ̀, àti máa rúlé, àti máa lọ ṣe the next one. Ẹ̀ dáríjì, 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 eré jìnnà, the next one bọ̀ bàbá. Ẹ ìpàrúsà tẹ́lẹ̀ àbá Gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Olúwa, gbà mú mi, ẹ gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Ẹ gba ọkàn ẹ̀ṣẹ̀, the heart of sin. Ẹ fún mi ní ọkàn ronúpìwàdà tó tọ́. Give me the heart of flesh. Give me the heart to yield to you. Ọkàn tí ń tẹríba fún ọ, ọkàn tí ń tẹ̀lé ọ dópin. Ẹ orúkọ Jésù, the heart of total surrender. Ọkàn tó yànda ayé mi sí fún ìwọ Ọlọ́run. Ẹ orúkọ Jésù. Rosantori amakatariada rentori amakomprondo sata. Ẹ orúkọ Jésù, gbogbo ènìyàn, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo wá, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi ẹni tí mi yẹ, kò yẹ kí n tiẹ̀ wá, kò yẹ kí n tiẹ̀ sọ nǹkan kan, ṣùgbọ́n mo béèrè fún àánú. Ṣàánú fún mi, ṣàánú fún mi. Ó ṣàánú fún àwọn tó ṣàánú fún o. Nínú àwọn tí wàá wá ṣàánú fún lónìí, ẹ pò nínú àwọn tó ṣàánú fún lónìí, ẹ pò nínú àwọn tí Ọlọ́run yóò ṣàánú fún, ẹni kó ka ayé rẹ mọ́. Olúwa, ṣàánú ayé mi. Làkàtórí àmàkùṣà kálábà màtórí àbàkùṣe ntẹ́bọ̀. Nínú àwọn tí Ọlọ́run yóò ṣàánú fún, Olúwa, ka ayé mi mọ́. Ẹ pò orúkọ Jésù. Yẹ káńtórí àmàkàṣe kóyàbá. Ẹ pò orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Nínú àwọn tọ́lọ́run yóò ṣàánú fún, ayé kó kà ọmọ wọn. Ẹ sọ fún Jésù, Olúwa, kà mọ́. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ pò orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pé Jésù bí tẹ wà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pé Jésù bí tẹ wà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Gbogbo ènìyàn, ẹ pé Jésù bí tẹ wà. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú nínú ayé ọmọ mi. Ẹ ṣàánú fáyé mi. Ẹ jẹ́ ká ayé mi ráàánú gbà o. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ jẹ́ ráàánú rẹ gbà, bàbá. Ìwọ àánú Ọlọ́run, tọ̀ ayé mi wá o. Ìwọ àánú Ọlọ́run, tọ̀ ayé ọmọ mi wá. Ìwọ àánú Ọlọ́run, tọ̀ iṣẹ́ mi wá. Ẹ pé orúkọ Jésù pé kí àánú tọ̀ wá, pé kí àánú tọ̀ ilé rẹ wá, àánú kó tọ̀ ayé rẹ wá. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí àánú rẹ tọ̀ mí wá lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí aya mi. Àánú Ọlọ́run kó tọ̀ mí wá. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fún ìpín mi láyé. Olúwa, jẹ́ kí ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fún ìpín mi láyé. À ó bá gbà á pé kí àánú bẹ̀ ọ́ wò. Àánú Ọlọ́run bẹ̀ mí wò. Olúwa, yọ́nú sí mi, yọ́nú sí mi, yọ́nú sí mi. Bàbá, yọ́nú sí mi. Tó o bá ti lè yọ́nú, ìyọ́nú àgbà kọ́ ló nídìí o. Ìyọ́nú àgbà kọ́ la nídìí. Ìyọ́nú Ọlọ́run la nídìí. Ìyọ́nú àgbà, you don't need it. O nídìí ìyọ́nú àgbà, ìyọ́nú Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ ní wá ìyọ́nú àgbà kiri. Bẹ́ẹ̀ ni ẹni tọ́lọ́run bá yọ́nú sí, à kò sí ayé ò lè yọ́nú sí o. Bí kọ́lọ́run kó yọ́nú sí ayé, Olúwa, yọ́nú sí mi. Jẹ́ kó yọ́nú sí mi. Sọ fún Ọlọ́run kó yọ́nú sí ọ. Sọ fún Jésù pé Jésù sẹ́, Jésù, sọ kó yọ́nú sí mi. Bàbá, yọ́nú sí mi. Yọ́nú sí mi. Bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Bàbá yọ bóyá pé Jésù, yọ́nú sí mi. Bàbá, yọ́nú sí mi. Yọ́nú sí mi. Bàbá, yọ́nú sáyé mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o. Bàbá, yọ́nú sí mi.
Sọ fún Jésù, Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Ẹ pe orúkọ Jésù, Olúwa yọ́nú sí mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa yọ́nú sáyé mi. Ẹ pe Jésù sẹ́, call the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run alààyè kó yọ́nú sí ọ. Olúwa yọ́nú sáyé mi. Olúwa yọ́nú sí iṣẹ́ mi. Olúwa yọ́nú sí ayé ọmọ mi. Olúwa yọ́nú sí ilé mi. Olúwa yọ́nú sí mi lónìí, ṣàánú fún jẹ́ kí n lọ pẹ̀lú ìdáláre lónìí ni ọ̀rọ̀ yẹn láti níyanjú o. Olúwa yọ́nú sí mi, ọjọ́ kan náà ni, ọjọ́ kan náà ni, èní kó jẹ́ òní rẹ ni, ọjọ́ kan náà ni à ń ṣoríire o. Ẹ̀ńtá ìsìn fẹ́ bá tiẹ̀ jẹ́, ọjọ́ kan náà ni o. Ẹ kó orúkọ Jésù, Olúwa yọ́nú sáyé mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ọ̀nà mi. Ọmọ náà lanu ò bá gbàdúrà pé kí Jésù yọ́nú sí ọ. Olúwa yọ́nú sí ayé mi. Ẹ jẹ́ kí n rí àánú ńlá yìí gbà. Ẹ kó orúkọ Jésù. Olúwa yọ́nú sí iṣẹ́ mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè, yọ́nú sí mi. Dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi. Ẹ dìde fún ìrànlọ́wọ́ fún ayé ọmọ mi. Ẹ kó orúkọ Jésù, yọ́nú sí mi lórí ọ̀rọ̀ ayé mi ni o. Lórúkọ Jésù, lórí ọ̀rọ̀ ayé ọmọ mi ni. Orúkọ Jésù, kọ́ ọ̀run fọhùn. Olúwa fọhùn lórí ọ̀rọ̀ ayé mi lónìí. Ọmọ náà, orúkọ Jésù. Olúwa fọhùn lórí iṣẹ́ mi lónìí. Let God speak, let heaven speak concerning you. Ẹ pe orúkọ Jésù, mo ní ẹ gbàládùá. Ó dán kí agbára jíǹde yọ́nú sí ọ. Ó dán kí agbára jíǹde yọ́nú sí ayé rẹ. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí iṣẹ́ mi. Olúwa yọ́nú sí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Mo gbàdúrà kọ́lọ́run kó yọ́nú sí ọ. Mo gbàdúrà kọ́lọ́run kó yọ́nú sí ọ. Mo gbàdúrà kọ́lọ́run kó yọ́nú sí ọ. Mo gbàdúrà kọ́lọ́run kó yọ́nú sí ayé rẹ, kó yọ́nú sí iṣẹ́ rẹ, kó yọ́nú sí ayé ọmọ rẹ, kó yọ́nú sí ọ̀nà rẹ gbogbo. Olúwa yọ́nú sí mi. Ẹ gbé ayé mi dìde. Ẹ yọ́nú sí mi. Ẹ gbé iṣẹ́ mi dìde. Ẹ yọ́nú sí mi. Ẹ gbé ayé ọmọ mi dìde. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé lórúkọ Jésù. Ẹ gbórí yín sókè. Gbogbo agbára kágbára. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Orí Jésù dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé lórúkọ Jésù. Ẹ gbórí sókè nínú ayé àwọn èèyàn. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Ẹ pọ orúkọ Jésù, mo tọ̀ yín wá lórúkọ Jésù, gbogbo agbára kágbára nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Dáfíà pé mo wá ní orúkọ Olúwa ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, èyí tí Gòláyàtì ń gàn. Gbogbo agbára tí ń ga ayé ẹ lónìí. Gbogbo agbára tí ń ga ayé ọmọ mi lónìí. Gbogbo agbára amúniṣẹrú, amúnijìyà. Mo wá ní orúkọ Jésù, ẹ gbé orí yín sókè. Ìyíyà àyà àṣà tó yàbá. Ẹ porúkọ Jésù, ẹ gbé orí yín sókè sẹ́. Ìwọ agbára kágbára tí ṣẹlòdì lórí ayé mi.
Ìwọ agbára tí ń ṣiṣẹ́ lòdì lórí ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù, ẹ gbé orí yín sókè. Ẹ sọ fún Ọlọ́run, ẹ gbé orí yín sókè. Mosantori amako parusata repantori amakusentori abo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Resatari amakuntori amakusekelebo repatari akatiri emeshintolebo. Ẹ pe orúkọ Jésù, ẹ gbé orí yín sókè. Lè parisatali metoriaba matoria masutori meketelebo. Ẹ pe orúkọ Jésù, ẹ gbé orí yín sókè. Ìwọ agbára tí ń ṣẹ́ lòdì, ìwọ agbára tí ń ṣẹ́ bàjẹ́ nínú ayé mi, ẹ gbé orí yín sókè. Ìwọ agbára ogun mẹkórí amakusekelebo. Ẹ pe orúkọ Jésù, ẹ gbé orí yín sókè. Gbogbo agbára tí ń fọhùn lòdì, ẹ gbé orí yín sókè nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody lift your voice and begin to pray. Ẹnìkan gbà ládùúà. Gbogbo agbára kó gbórí sókè wá. Gbogbo agbára kó gbórí sókè. Let them lift up their head right now. Kí ọba ògo kó wọnú ayé wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Gbogbo agbára tó tilẹ̀kùn mọ́ àṣeyọrí nínú ayé mi. Gbogbo àṣeyọrí fẹ́ wá, ọ̀tá ní kò sí àyè fún, torí pé àṣẹ ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ eré ló ń pèsè ayé rẹ, ṣùgbọ́n ohun tó ti occupy ẹbẹ̀ pé àwọn ti gba ìkó sáyè mọ́ ń bì onítọ́lọ́run kó lè jáde. Ó ní àyà yóò pa àlejò, ó sì bẹ̀rù jáde nínú kọ̀lọ̀fín wọn. Ẹ̀ òun béèrè fún ìbùkún. Ìbùkún ní pé kò síbi tó máa jókòó sí o. Bó ṣe ń pè é torí Sátánì sọ pé òun ti gbàbẹ̀. Ẹ wá porúkọ gbogbo tó lóun gbàbẹ̀ mọ́ ayé mi, gbogbo tó lóun gbàbẹ̀ lórí ayé ọmọ mi, nínú àgọ́ ara mi ni, gbogbo tó lóun gbàbẹ̀ lórí iṣẹ́ mi tó ṣe ti Ọlọ́run, gbogbo tó ṣe lòdì lórí ọ̀nà mi gbogbo, all that is not of God in my life. Ó sì gbé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ní ibi tí bàbá mi ò bá gbé, a ó fa tuntun gbò tí gbogbo ni. Ohun táyé ti gbè sínú ayé mi o, tó ti gbè sínú ìrìnàjò mi, èyí tí ò tó mú èso ìbànújẹ́ wá, ó yá, ó yá, ó yá, ó yá. Èyí tí mú èso àṣetì wá, ó yá, ẹ fà tú, ó yá, ẹ fà tú, ó yá, ẹ fà tú, ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ọ̀tá gbìn, ó yá, ó yá, ó yá, kó bẹ̀ sí ọ̀rọ̀, kó bẹ̀ sí fà tú. Agbára jíǹde kó bẹ̀ sí fà tú. Ó yá, ẹ orúkọ Jésù. Agbára jíǹde kó bẹ̀ sí fà tú. Ohun tí ọ̀tá gbìn lórí iṣẹ́ rẹ̀, ohun tí ọ̀tá gbìn lórí ayé ọmọ rẹ̀, lórúkọ Jésù. Ohun tí ọ̀tá gbìn lórí ilé rẹ̀, lórúkọ Jésù, ọ̀run fà tú. Ẹ pé orúkọ Jésù. Olúwa fà tú, fàtú, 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 fàtú. Ẹ pé orúkọ Jésù. Olúwa fàtú gbogbo tó ṣẹ́ lòdì nínú ayé mi. Olúwa fàtú gbogbo tó ṣẹ́ lòdì nínú ayé ọmọ mi, gbogbo tó jẹ́ kí n rí àánú gbà, gbogbo tó jẹ́ kí n rí ògo lò. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tó ṣẹ́ lòdì nínú ayé mi lọ́wọ́, ẹ pé orúkọ Jésù dáadáa. Ó yẹ jáde, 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 jáde lórúkọ Jésù. Jáde, jáde. Gbogbo tó jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, gbogbo tó sọ di aláìmáṣe ènìyàn, gbogbo tó ń baṣẹ́ jẹ́, gbogbo tó ń fari sẹ́yìn, gbogbo tó ń jíire gbé mọ́ ọ lọ́wọ́, ẹ jáde, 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 jáde. Orúkọ Jésù dáadáa. Ó yá, ní orúkọ Jésù. Ọwọ́ àṣetì jáde, ọwọ́ àṣetì jáde, ọwọ́ àṣetì jáde, ọwọ́ àṣetì jáde, ọwọ́ àṣetì jáde. Pé kíní yẹn jáde o. Mo ní kó pè jáde ní orúkọ Jésù. Mbẹ́ kó pè kíní yẹn jáde lórúkọ Jésù. Mbẹ́ kó pè jáde ní orúkọ Jésù. Mbẹ́ kó pè àṣetì yẹn jáde nínú ayé ẹ̀, àmúbọ́ nínú ayé ọmọ yẹn o. Lórúkọ Jésù, pè jáde. Àyà yóò pa ni, àlejò ni, àlejò làmúbọ́ yẹn nínú ayé mi, àlejò làṣetì yẹn nínú ayé mi, àlejò ní ọ. Lórúkọ Jésù, ó jáde ni. Ọwọ́ ogun yóò jáde, ọwọ́ ìgbèkùn yóò jáde. Àlejò ní ọ lórúkọ Jésù. Ó yá, ẹni ànímọ́ orúkọ gbàdúrà. Mo ní ọwọ́ àmúbọ́ yẹn jáde, ọwọ́ àṣetì yẹn jáde, ó jáde ni, ó jáde ni. Àyà yóò pa ọ, àyà mú lónìí lórúkọ Jésù. Kó mú ogun ìdílé yẹn nú ayé ẹ o lórúkọ Jésù. Kó mú ìgbèkùn ẹnu ayé ẹ. Àyà kó pa lónìí. Mi gbọ́ orúkọ Jésù mi tó wà. Àyà kó pa lónìí, àyà kó pa gbogbo ẹ̀mí ẹ̀rù yẹn, gbogbo ẹ̀mí àìsàn yẹn, àyà kó pa lórúkọ Jésù. Ìbẹ̀rù bójó kó mú àṣetì inú ayé mi. Gbogbo tó lò ti gbalẹ̀, gbogbo tó lò ti gbalẹ̀ lórí ayé ọmọ rẹ, lórúkọ Jésù. Ogun nǹkan mi ní èmi mo ní bó ṣe mú ló ń ṣe lórúkọ Jésù. Gbogbo tó gbalẹ̀ lórí iṣẹ́ mi, ọmọ Ọlọ́run ládùú gbàdúrà. Ó yẹ àyà kó pa, àyà kó pa ní orúkọ Jésù. Àyà kó pa, ìbẹ̀rù bójú kó mú lórúkọ Jésù. Gbogbo tó ń gbaṣẹ́ mọ́ lọ́wọ́, gbogbo tó ń gbà àṣeyọrí, gbogbo tó ń fọ̀ sẹ́yìn, gbogbo tó ń jẹ́ ọkulẹ̀, gbogbo tó ń jẹ́ kó rí ìyanu, àyà kó pa, àyà kó pa.
Ìbẹ̀rù bójú kó mu lórúkọ Jésù. Ó yẹ jáde lórí ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí lórúkọ Jésù. Nínú ìgbéyàwó mi, àní baládùá lórí ìgbéyàwó rẹ, nínú ilé rẹ, gbogbo tó wọlé wá ní orúkọ Jésù, ohun tó rán sí ayé mi, ohun tó wọlé wá, ohun tí mi gẹ́gẹ́ sílẹ̀kùn fún, oyè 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 rakatakatakata makoto koborogobo mẹsẹgẹdẹgẹdẹ lẹpẹrẹndọgẹdẹgẹbọ masẹndẹlẹgẹbọ. Ohun tó wọnú ayé wa yẹn lórúkọ Jésù, ohun tó wọlé lọ́sàn-án, ohun tó wọlé ìbẹ̀rẹ̀, ohun tó wọlé àṣẹ, ó yẹ jáde, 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 jáde. Ó yá, ọ̀run lè jáde. Somebody pray. Can you pray? Orúkọ Jésù, gbogbo tó fàyè gbọ́ kó o tẹ̀síwájú, gbogbo tó fàyè gbọ́ kó o rọrẹ mú, gbogbo tó fàyè gbọ́ kọ́wọ́ rẹ tó ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù, orúkọ Olúwa bọ̀ wínú ayé mi lónìí. Mo ní nǹkan kan lèèyàn lè mà, ẹni tí nǹkan ṣe mà pé nǹkan ṣe òun. Dáná tẹni pé tí nǹkan bá ṣe yàn tí yóò wá mọ source is another thing. Ohun tí èèyàn bá mọ̀ fún ṣe òun, èèyàn lè wá solution sí. Ogun tó farapamọ́ tó ẹ kó o tiẹ̀ bó ṣe wá, ẹ jáde. Ogun tó fara sínú ayé mi, ẹ jáde, ẹ jáde lórúkọ Jésù ni. Ìwọ àṣetì, jáde. Ìwọ àṣetì inú ayé mi, jáde. Ìwọ ikú àìtọ́jọ́ yìí lórí ayé mi, jáde. Ìwọ àìsàn inú ilé mi, jáde. Ìwọ ọ̀fọ̀ òkùnkùn, jáde. Ẹ jáde. Olúwa bọ̀ wí ni lórúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa bọ̀ wí ni lórúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa bọ̀ wí ni lórí ayé ọmọ mi. Ó dọ̀ kankan mi balẹ̀, ó dọ̀ kó jẹ́ wọn ọmọ aláyé òwúrọ̀ ṣiṣẹ́ kó dànù. Gbogbo agbá tó ní kó ṣiṣẹ́ yẹn kó wá dànù ni. Àì káyọ̀ ṣáìdà, gbogbo agbá tó ní kó ṣiṣẹ́ yẹn pé kó dànù kẹ́yìn ni. Lórúkọ Jésù, ẹ jáde. Wo ẹ̀mí ìlòdì lórí ayé mi, ìwọ ogun lórí ayé mi, ìwọ ogun lórí ayé mi, ìwọ májẹ̀mú lórí ayé mi, ìwọ májẹ̀mú lórí iṣẹ́ mi, ìwọ májẹ̀mú lórí ìrìnàjò mi. Gbogbo ní pé ṣe lọ́dọ̀ padà wá lórúkọ Jésù, ẹ jáde, jáde. Rí tatatatata ohun táyé fọ̀ sí orí ayé mi, jáde, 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 jáde. Mo fẹ́ kó ra padà nípa ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kó ra ìgbà yí padà lórúkọ, mo fẹ́ kó ra ìgbà yí padà. Ìkàtàkàtà nípa agbára jíde, mo ra ìgbà yí padà lórí ayé mi. Pé jáde, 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 jáde ní orúkọ Jésù. Jáde, jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gbogbo ẹrù táyé dìlé mi lórí, Olúwa sọ̀kalẹ̀ lónìí. Gbogbo ẹrù tí ayé ó ní ẹni tí bá di ẹrù ọ̀ràn ní òfurufú ara rẹ̀ gbé. Ìmọ̀kímọ̀ kò mọ̀ bọ́jọ́ yọ, ètekéte kò lè dúró. Ẹni tó dẹrù ọ̀ràn yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ó ìmọ̀kímọ̀ kò mọ̀ bọ́jọ́ yọ, bàbá, ètekéte kò lè dúró. Ẹni tó dẹrù ọ̀ràn yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Mo ní òní láti ṣẹ̀yàn káyé tó dìde mọ́yàn. Oore ń gbà mí gangan tó ń ṣe ló gbé lómi ẹ̀ náà. Oore tó ń ṣe fẹ́ lómi gangan ló bínú gbà mo gbẹ ní iṣá, ó tún rọ́wọ́ yọ. Ìyẹn sọ pé kò kẹ ọ̀pọ̀lọpọ̀ bá sọ pé torí kò ṣe pé mi ní ṣoore mọ́. No, you don't stop it. You don't stop to do what is good in life. I don't see the Bible say do not weary of what is good. Ọ̀rọ̀ Ọlọ́run ni. So kò sẹ́ni kì í pé owó. You just continue doing that thing. If you don't stop doing the good, the Bible say in the due season you're going to reap that very thing. So ìgbà míì, oore téèyàn ṣe kankan, ó àmì ìṣòro mọ́, oore ò ní dibi mọ́ ọ lọ́wọ́ ni, torí ọ̀nà àbáyọ lórí rẹ. Your way out is what you are doing. A way out to every battle in life is the victory, is what continue doing what you are doing. Don't turn away from doing good. Don't change your ways of being nice to people and being kind. That you mi tẹni welcome ẹlẹ́nu mi ní welcome àwọn èèyàn láyé mi, mi ní ṣoore mọ́ ti fóore sún mi. Ọjọ́ ẹ̀san ń bọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni, you continue doing what you are doing, ọjọ́ ẹ̀san ń bọ̀ fún ọ. Must stop. Continue doing what you are doing. Show that love. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Mi ní ṣoore mọ́, mi ní ẹ̀kún ọmọ, mi ní ṣe kankan mọ́ fún ọ. Máa ṣe tó ṣe lọ, torí ọjọ́ ẹ̀san bọ̀. Ọlọ́run á ṣí ìwé tí ká yí ẹ̀.
Ẹ pe orúkọ Jésù. Gbogbo ètò dìde sí mi, Olúwa dìde mọ́ ọ lónìí. Ó dákọ̀ ọ̀nà àbáyọ. Ó dákọ̀ orí. Ó yẹ kí ìgbà wa rọ̀ ọ́ lọ́rùn. Ó yẹ kó orí tiẹ̀ ṣe inú ayé kan yìí ni, kò sí ayé méjì. Ó yẹ kó wá ṣe rere bẹ́ẹ̀. Ẹ fi gbà rọ̀ mí lọ́rùn. Ẹ gbà mí lọ́wọ́ agbára tó ní òní tẹ̀síwájú yìí. Ẹ gbà mí lọ́wọ́ májẹ̀mú tí ò fẹ́ kí rí ayé mi wọlé wá o. Gbogbo agbára tí ń lére sọnù nínú ayé mi, gbogbo agbára tí ń lérí ọmọ sọnù, èyí tí ń lérí àṣeyọrí sọnù nínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wo ẹ̀mí kẹ́mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wo agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wo agbára tí ń ṣe lòdì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wo agbára tí ń ṣe lòdì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ májẹ̀mú yìí lórí ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ májẹ̀mú yìí lórí iṣẹ́ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lórúkọ Jésù, ẹ jẹ́. Ìwọ májẹ̀mú òfò, ẹ jáde. Ẹ jáde, ẹ fàyè mi lẹ̀. Àtọ̀lọ́dẹ kò bárù santolẹ̀ bò. Ẹ jáde lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù. Mo ní kó gbà ládùúgbò lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹrù orí mi, Olúwa sọ ọ́. Gbogbo ẹrù wo that's so heavy. Ìgbà míì, the load is so heavy that you cannot sleep. Ó ti di ìrònú, ó ti di blood pressure sẹ́lòmíì lára. Bẹ́ẹ̀ ni, orí ìrònú yẹn ti gbé. Ó ti báwo lòun ṣe máa ṣe, báwo mo ṣe fẹ́ rù yá. Wàá lu àlùyọ lórúkọ Jésù. Ẹ gbogbo ẹgbẹ́ ẹrù wo kúrò lórí mi lónìí. Ẹrù wo lórí ọmọ yẹn o, tọkọtọ ọmọ yẹn lòórò pé báwo lọmọ yẹn ṣe fẹ́ ṣe, báwo láyé ẹ̀ ṣe fẹ́ rí báyìí. Ẹrù lórí ọkọ rẹ, ẹgbẹ́ ẹrù wo lórí mi, ẹgbẹ́ kí n gbé wá, mo ti gbé. Olúwa mi gbọ́dọ̀ tún gbé kúrò. Olúwa mi gbọ́dọ̀ tún gbé kúrò. Wọ́n ló ní kí n gbé wá. Ṣe bí Ọlọ́run lórí ọ̀rọ̀ mi lónìí. Ìwọ ló ní kí n gbé ẹrù ayé mi wá o. Ó thank you, Bàbá. Ìwọ ló ní kí n gbé ẹrù ayé mi wá. Mi gbọ́dọ̀ tún gbé kúrò. Ìwọ ló ní kí n gbé ẹrù àṣetì wá. Mi gbọ́dọ̀ tún gbé kúrò. Ìwọ ló ní kí n gbé ẹrù àmúbọ̀ wá. Mi gbọ́dọ̀ tún gbé kúrò. Ẹgbẹ́ wo lórí mi lónìí. Take it away from me, the load of my life. Take it away from me, the load of my dreams. Ẹgbẹ́ ẹrù lórí ayé mi lónìí. Lónìí ní kẹ́ gbà á. Lónìí ní kẹ́ mú ọwọ́ àṣetì kúrò. Lónìí ní kẹ́ mú ọwọ́ àmúbọ́ kúrò. Lónìí ní kẹ́ mú ọwọ́ àtìjú kúrò. Lónìí ní kẹ́ mú ọwọ́ gbèsè kúrò. Lónìí ní kẹ́ mú ọwọ́ tí ò jẹ́ kí láṣeyọrí yẹn. Ọwọ́ tí ń da gbogbo tó kó jọ nù. Ẹnìkan mò ń bá wí o. Lórúkọ Jésù. Ọwọ́ tí ń da gbogbo tó kó jọ nù. Lórúkọ Jésù. Ọwọ́ tí ń da gbogbo tó kó jọ nù. Lórúkọ Jésù. Ọwọ́ tí ń da gbogbo tó kó jọ nù. Lónìí kọ́rọ̀ kó gbà ọ́. Ọ̀run kó gbà ọ́. Olúwa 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 kó gbà ọ́. Lọ́wọ́ ní kàtàyàbà. Gbogbo agbá tí máa ń da àwọn rere nù mọ́ lọ́wọ́ rere. Olúwa kó gbà ọ́. Lórúkọ Jésù. Lọ́wọ́ agbára yẹn. Ọ̀run kó gbà ọ́. Lọ́wọ́ agbára yẹn. Ọlọ́run kó gbà ọ́. Lọ́wọ́ agbára yẹn. Ọlọ́run kó gbà ọ́. Lọ́wọ́ ipá yẹn. Ọlọ́run kó gbà ọ́. Lọ́wọ́ ète yẹn. Ọlọ́run kó gbà ọ́. Lọ́wọ́ ìmọ̀ yẹn. Ọlọ́run kó gbà ọ́. Gba ìtúsílẹ̀. Mo ní kó gbà. Lórúkọ Jésù ni. Mo ní kó gbà. Gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù ni. Àbíàdà àìní kúrìbà. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo lìkètẹ́rìà sèǹkórìò. Lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó dandan, ó dandan. Olúwa fún mi ní ayé mi lónìí. Ẹ jẹ́ kí ògo ayé mi tàn. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa fún mi rí ayé mi lónìí. Ìyà yìí tó, ìyà yìí tó, bàbá. Tí ìyà bá pọ̀ jù, ó máa sọ yẹn di nǹkan mìíràn. Ẹlòmíì ó máa sọ̀rọ̀ pé orí ẹ̀, ìyà máa ń dẹ orí ẹlòmíì rú. Bẹ́ẹ̀ ni, ìyà máa ń dẹ orí ẹlòmíì rú. Gbàtí ìyà bá ṣe àgàrẹ tó wà lọ́kàn, ìyà máa ń di depression sínú ayé ẹlòmíì o. Mo ti rẹ́ pé ohun tó ń bèrè, ohun tó wà kankan láyé ẹ̀, ó di depression sí lára ni. Ọlọ́mọ yẹn kéèyàn di mọ́ndú. Bẹ́ẹ̀ ni, àti tó ti wo títí títí, ó ti wá wò báyìí, nǹkan ti dènà, nǹkan búrò ní dé bọ́. Bẹ́ẹ̀ ni, ìgbà tó rò títí tó ti rò pin, ó ti dìrò nítorí pé wá kàn dúró máa wò báyìí, nǹkan ti dé, nǹkan ti dé o, nǹkan bí ò ní dé bọ̀. Ìyà yìí tó, bàbá, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù, tó bá mi lára mu, óyá óyá, ìyà yìí tó, Ó gbàyà nínú ayé rẹ ni mo rí. Ìyà lórí iṣẹ́, ìyà lórí ayé ọmọ, ó tó gẹ́. Ìwọ ló kọ́kọ́ débẹ̀, ìwọ ló gbẹ̀yìn. Ó tó gẹ́ bàbá, ó tó gẹ́ nínú ayé àwọn èèyàn. Ọjọ́ ń lọ, ọjọ́ orí ń lọ, yìí tàtà lárí àtàkàtà yálà. Ayérayé dáyà yìí dúró. Bàbá mi ò, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù, kò bá mi lára mu. Gbàdúrà, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù, kò bá mi lára mu. Ẹnu rẹ ló fi kọ́. Ó tó gẹ́, ó tó gẹ́ lórí ilé mi, ó tó gẹ́ lórí ọmọ. Ó dandan kó lu àjọ o. Ó jẹ́ kó débi ìsinmi rẹ láyé. Ó yá, ó yá bàbá. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù, kò bá mi lára mu. Ẹnu rẹ ló fi kọ méje o. Ẹnu èèyàn lèèyàn fi ń kọ́. Ọlọ́run gan mọ̀, Ọlọ́run lè mọ̀. Tí yóò bá sọ fún Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe nǹkan kan gbà ẹ̀. Ọlọ́run bọ̀ tó mọ̀ pé mo tí mo ń go through gan na, mo pé nǹkan kan, Ọlọ́run mọ̀ náà, ó yẹ kó understand, ó yẹ kó ràn mí lọ́wọ́. Wàá múra ni tó Sátánì gẹ́gẹ́ ò fẹ́ kó bọ́ mẹ́. Ibi tí ìmúra ti wá síbẹ̀ yẹn nìyẹn. Pé Ọlọ́run ò fẹ́, Ọlọ́run fẹ́, ṣùgbọ́n Sátánì ò fẹ́ kí èèyàn bọ́. Ọlọ́run sì fún Sátánì láàyè láti máa ṣiṣẹ́. Iṣẹ́ Sátánì, Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ ẹ̀ náà. Ṣùgbọ́n Sátánì ó sì ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Ó sì Sátánì sì ń ṣiṣẹ́, Sátánì sì ń pààyàn, ó sì ń bàtà yéèyàn jẹ́ o. Ìgbà tí Jésù bá dé, tá a bá lọ sí ìjọba Ọlọ́run, ìyẹn Ọlọ́run máa ṣí iṣẹ́ ọwọ́, ó máa ṣí Sátánì lọ́wọ́ iṣẹ́ pátápátá. Òun ni pé ìjọba Ọlọ́run, that's a place of joy, because Sátánì kò ní síbẹ̀ láti ráyè ṣe kó. And that's why we need to pursue that should be the place that you want to be. Ṣùgbọ́n nínú ayé yìí, many many things that we are going through, àti àwọn àdọ́run la máa understand. Ìgbà míì kò tiẹ̀ yéèyàn gbà mí gàgà. Bẹ́ẹ̀ bá mo ṣe ń la oró lè kọjá, ó jẹ́ pé òrùlé mi lè ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ní ọ̀run, èyí tọ́lọ́run ṣèlérí fún nígbàgbọ́ ni pé ayé yẹn rí Jésù gbàgbà tó lọ ní pé ẹ tújú ká o nínú ayé yìí o, bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ tújú ká, èmi ṣẹ́gun ayé. Ìṣẹ́gun ẹni kó wá rí gbà lónìí. Ìṣẹ́gun ayé tọ́lọ́run ṣe yẹn, bóyá ẹ yànda fún mi. Jésù, ìṣẹ́gun ayé tó gbà lórí igi àgbélébùú nítorí tèmi, bóyá gbélé mi lọ́wọ́. Mi gbọ́dọ̀ jìyà mọ́, mi gbọ́dọ̀ sunkún mọ́, mi gbọ́dọ̀ bá èmi mọ́ tó bá wá. Èmi mà kó fẹ́ ṣe inú ayé rẹ̀. Mo nígbàgbọ́ pé yóò ṣe èní ìní, èní ìní, èní ní, èní ní, èní ìní, èní ìní kò rí àbàkà sáàtà yàwó. Èní ìní kò gbọ́dọ̀ di ọ̀la. Mo èní ìní o, èní ìní ilẹ̀kùn rẹ̀ kó ṣí sílẹ̀ o. Mo ní èní yìí ni kò rí àbàkà sáǹtìlẹ̀bọ̀. Èní ìní kò gbọ́dọ̀ di ọ̀la. Èní ni kò yanjú ọ̀rọ̀ ayé mi. Èní ni kò dá mi lọ. Today you answer me. Lónìí ni kò gbọ́dọ̀ di ọ̀la. Ẹ ṣílẹ̀kùn fún mi. Lónìí ni kẹ́ gbé olóore mi pàdé mi. Ní òní ni ẹ̀kọ́ mi máa ṣe. Ní òní ni kẹ́ darí mi síbi tí rèmi wá. Ní òní ni ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ní orúkọ Jésù, mo ní ní òní ni, mo ní kí Ọlọ́run kó lànà fún ọ. Mo ní ní òní ni kí Ọlọ́run kó ṣílẹ̀kùn rẹ. Ní òní ni kí Ọlọ́run kó gbé orí rẹ sókè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo tó fọhùn, gbogbo tó ń sọ̀rọ̀ lórí ayé yín lọ́wọ́lọ́wọ́ lónìí, kó parẹ́. Gbogbo tó lòdì tó ń sọ̀rọ̀ nínú ayé ẹni, gbogbo ohun tó lòdì, gbogbo ohun amú ayé ẹni mọ́lẹ̀, ohun yẹn kó dákẹ́, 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 ohun yẹn kó dákẹ́. Ohun tó máa ń gbáre sọnù, dákẹ́. Ìwọ ohun olùfisùn, dákẹ́. Ìwọ ohun ajínigbé, dákẹ́. Orí rẹ̀ ò ní gbà á, kò ní gbà bọ̀dẹ̀. Ṣàmì. Mo ní orí rẹ̀ ò ní gbà á. Orí rẹ̀ kọ àbọ̀dé ikú. Ṣàmì dáadáa. Mo ní wọ́n fi ń lọ̀yàn ní ẹlòmíà orí àtẹ́rígbé báyìí ni. Mo ní orí rẹ̀ kọ àbọ̀dé ikú. Ṣàmì dáadáa.
Mo ní orí rẹ kọ àbọ̀dé kú. Ṣe bẹ́ẹ̀, àmín, àmín. Sọ bẹ́ẹ̀, orí rẹ kọ àbọ̀dé kú. Orí rẹ ò ní gbà, orí rẹ ò ní gbà àbọ̀dé àṣetì, àbọ̀dé àmú. Orí rẹ kọ̀ ní orúkọ Jésù. Orí rẹ kọ̀. Gbogbo alágbára tó fi ń lọ kó tẹ́rí gbé lórúkọ Jésù. Ogun àránsí ṣẹ́nu ayé rẹ ní orúkọ. Ọ̀tá ò ní rí ọ gbé ṣe, ọ̀tá ò ní rí ọ mú. Ò ní dẹni yẹ̀yẹ́ o, ò ní dẹni lẹ́lẹ̀. Ọwọ́ ayé ò ní ká ọ lórúkọ Jésù. Ọwọ́ ayé ò ní ká yín lórúkọ Jésù, kò ní ká yín. Olùgbèjì ọ̀run kó gbé ọ níjà, kó gbé ọmọ rẹ níjà, kó gbé iṣẹ́ rẹ níjà, kó daṣọ àṣírí bò ọ́. Gbogbo táyé fẹ́ já ọ sí wòwò, ojú ò ní tì ọ́. Ò ní banújẹ́, ò ní banújẹ́, ò ní sọ̀rẹ́ nù, ò ní sọ̀rẹ́ nù, ò ní sọ̀rẹ́ nù, ò ní sọ̀rẹ́ nù, ò ní sọ̀rẹ́ nù. Agbẹ́dá ò ní ọgbẹ́dá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Àmín, àmín lórúkọ Jésù. Kọ́lọ́run kó gbàdúrà fún iṣẹ́ wa lórúkọ Jésù. Kọ́lọ́run kó gbàdúrà fún iṣẹ́ wa. Agbára jíǹde kó gbàlẹ́. Ẹ̀mọ́ kó gbàdúrà fún ẹni tí ń jẹ́ iṣẹ́ wa o lórúkọ. Agbára jíǹde kó balẹ̀. Agbára jíǹde kó balẹ̀. Olùfẹ́ kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. It's okay. Praise the Lord. Mo sọ pé kí n tó ká tó ṣòro ọ̀fẹ́. Today is our first Saturday of the month, which I told us that we can do our testimony or your thanksgiving from the first week, so that we'll not spend more time. So, and and if I possibly, our friends, if you have a testimony, text me. Text number 240-593-2570. Number 240-593-2570. And also, let us put in prayer our program coming up in Nigeria on the 9 and 10 this week. Ní week on the 9 and 10 in Lagos, 9 and 10 in Lagos, ní Yaba Guest Conference House in Yaba Tech, Yaba Tech Guest Conference House, a club or house. So if you are there, just invite your friends and family to be there on the first day and the second day. And by God's grace, yes, on the first day, and when you're coming to get, if you get oil, Olúwa yóò sàmì ìṣẹ́gun sílé rẹ̀. Olúwa yóò sàmì ìṣẹ́gun sílé rẹ̀. Olúwa yóò sàmì ìṣẹ́gun sílé rẹ̀. Àmì ìṣẹ́gun. Olúwa yóò fi àmì ìṣẹ́gun sílé rẹ̀. Á sàmì ìṣẹ́gun sílé rẹ̀. And also those, everyone you can, it's online. You can just the mark of victory. Àmì ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Àmì ìṣẹ́gun, Olúwa yóò sàmì ìṣẹ́gun sílé rẹ̀. So that's what on the 9. And also we have told us what we're going to do. And we're going to, after we preach, minister, we want to be a blessing to people. And how do we do that? We give people a little package with food just to take home. We're going to do that in a little in Lagos. The Lagos people don't need much, but the one much, a little bit in our own way. And thank God for you have been a blessing. For títí mo lè gbàgbọ́ pé ohun tó fi síbẹ̀ ní báyìí, kí Ọlọ́run kó mọ̀ pé Ọlọ́run fún ẹ padà o. Kí Ọlọ́run kó dá padà, kẹ́ mọ̀ pé Ọlọ́run fún mi kíní padà, mo béèrè fún bẹ́ẹ̀ ni kò sì rí. Tí Ọlọ́run bá wọ pé by no means you lose any reward, that reward ó lè má jẹ́wọ́, ó lè má jẹ́ pé nìkan, ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ pé Olúwa ṣe ọ lóore, kẹ́ ẹ mọ̀ pé Olúwa dá yín lóhùn, kẹ́ ẹ sì mọ̀ pé Olúwa ṣílẹ̀kùn kó fún ayé yìí. Bẹ́ẹ̀ ni kò rí fún yín o láì lórúkọ Jésù Kristi Olúwa.
àmín lórúkọ Jésù. Hallelujah. So the line, I'm not saying the line is open. I will not say the line is open because if you say the line is open now, we're going to stay here for long. So if you have any testimony, okay, let's look at it. You just text me first, and the number is 240-593-2570. The number is 240-593-2570. If you have a testimony to ní ẹ̀rí tàbí o fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, let's do that quickly. And ẹ jọ̀ọ́, Olúwa ṣe ìyanu, mo ṣe gbà báyìí, wọ́n ní kí n rìn sókè, wọ́n ní kí n tún gba side kan, mo ṣe gbà báyìí, mo ṣáà débẹ̀. Ẹ kú sọ pé mo ti débẹ̀. Hallelujah. Praise the Lord. So kíákíá, kíákíá, kíákíá. So if you want to give, let's give it quickly. Mo pẹ̀lú orúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Okay. Okay, somebody, and you can text also. I can read. Let me read somebody is text, I already text, and I will read it to you. It's a good morning, sir. I thank God for His provision, for His protection and provision for my family. Wọ́n náà dúpẹ́ fún ìpamọ́ àti ìpèsè lórí ìdílé wọn. I bless God for His faithfulness and His mercy. Wọ́n náà dúpẹ́ fún the faithfulness of God and the mercy of God in their life. Thank Jesus and thank you, sir. Okay, thank Jesus. The faithfulness of God in your life will continue in Jesus' name. The protection of God shall rest upon your life. Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí jẹ́ olóòótọ́. Òótọ́ Ọlọ́run ayé rẹ̀ yóò tẹ̀síwájú. Ilẹ̀kùn àánú yóò ṣí fún yín. Ire ọjọ́ pípẹ́ yóò tọ̀ wá. Ẹni mò ń gbàdúrà fún ọ ni o. Mo sọ lẹ́ẹ̀kan sí. Ẹni yìí, ire ọjọ́ pípẹ́ yóò tọ̀ ọ́ wá. Mo ní ire ọjọ́ pípẹ́ yóò tọ̀ ayé rẹ wá. Ní kíákíá kó o fẹ́ dájú fún yín o. Ire ọjọ́ pípẹ́ yóò tọ̀ ayé ẹni wá. Ẹni yẹn kó ṣàmì dáadáa. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ire ọjọ́ pípẹ́ yóò tọ̀ ọ́ wá. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Someone that says they have a testimony, the number starts with 201, so you can call. And the number one starts with 201. Ẹ lè pè so you have a testimony. Let's look at it. And if you want to give your testimony, you can text. Please, ẹ má pè, ẹ kọ text first. Okay. Okay, let me look at it. Thank you. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Yes, sir. Good morning, sir.
Good morning.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni lọ́nà ọ̀nà mẹ́ta mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀nà kìíní, mo fẹ́ dúpẹ́ torí wedding anniversary àwọn daddy àti daddy mi àti mummy mi ó pé 53 years ní 1st of April.
Amen.
Then my second testimony is my younger brother, àbúrò mi ní Nàìjíríà, iṣẹ́ tó ń ṣe ó gbà kó máa travel, especially ní gbogbo western part of Nigeria. Mo lè fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ìgbà tó ọdún tó ti fi ṣiṣẹ́ náà, kò sí ọ̀rọ̀ kidnapping, ojúkójú òrí wọn dádúró.
Jésù ṣe.
Olúwa ṣeun, mo fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìkẹta, mo lè tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àbúrò mi, nǹkan tó ti ń wá láti for the past 13 years, nǹkan tá a ti ń gbàdúrà fún lórí ìgbéyàwó wọn, mo fẹ́ dúpẹ́ pé Ọlọ́run ti gbọ́. Mo lè fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ẹ̀yin náà, nítorí ministry yín. I just want to thank God for you, for your family, for the ministry. And I want to thank God generally for everything, for His loving kindness, for His compassion upon all of us.
Amen. Ọlọ́run á gbé ọ̀gá fárábìnrin bàbá Jésù. Wọ́n dúpẹ́ lórí bàbá, wọ́n dúpẹ́ lórí ẹ̀gbọ́n àtàrà àbúrò, wọ́n sì dúpẹ́, wọ́n náà dúpẹ́ lórí èmi náà ni mo jókòó síbí. Àyàn bàbá Jésù gbọ́pẹ́, Jésù gbọ́pẹ́, Jésù gbà yín. Ẹni máa ń sọ ìgbọ́pẹ́, ẹni máa ń sọ lè gbà yín, ẹni máa ń sọ lè gbọ́pẹ́, ẹni máa ń sọ lè gbà yín. Bá mi sórí fárábìnrin yìí, bá mi sórí fárábìnrin yìí. Olúwa, bá mi sórí fárábìnrin yìí. Wọ́n ń dúpẹ́ fún gbogbo èèyàn. Bàbá, jẹ́ kí wọ́n pẹ́ ṣẹlẹ̀ níwájú ayé wọn. Arábìnrin rèé, ó dúpẹ́ lórí gbogbo èèyàn, ṣùgbọ́n fẹ́ kó wọn pẹ́ kó ṣẹlẹ̀ sí.
Jésù.
Ibi tí gbogbo ọ̀nà tó dí, ọ̀run kó la ọ̀nà yẹn fún yín o.
Àmín lórúkọ Jésù. Àmín, àmín,
Ọ̀nà tó dí, ọ̀run kó la ọ̀nà yẹn fún yín.
Àmín lórúkọ Jésù.
I don't know. Mo rí pé ẹ ń wo àsíá Nàìjíríà lọ́ọ̀kan. Mi ò mọ nǹkan tí yẹn ń yẹ. Mo pé ẹ kàn ń wo, ẹ ń wò lọ́ọ̀kan ni. Flag Nàìjíríà. Ibi tí ọkàn mi ń lọ, ṣùgbọ́n mo rí pé ẹ ń wo flag Nàìjíríà lọ́wọ́, ẹ kàn ń wò lọ́ọ̀kan. You are just looking afar. Ẹni wọn Ísírẹ́lì bá mi lànà fárábìnrin yìí.
Àmín lórúkọ Jésù.
Ẹni wọn Ísírẹ́lì bá mi lànà fárábìnrin yìí.
Àmín lórúkọ Jésù.
Orílẹ̀-èdè wo lẹ wà?
Mo wà l'Amẹ́ríkà bí mo wà Texas.
Orúkọ Jésù, bá mi lànà fárábìnrin yìí.
Àmín lórúkọ Jésù.
Ìwọ ilẹ̀kùn ńlá, bá mi ṣí fún o.
Àmín lórúkọ Jésù.
Ìwọ ilẹ̀kùn ńlá, bá mi ṣí fún o. Ayé kò gbóhùn yín fún rere.
Àmín lórúkọ Jésù.
Ayé kò gbóhùn yín fún rere.
Àmín lórúkọ Jésù.
Ìrìn àjò kò gbè yín.
Àmín lórúkọ Jésù.
Ìrìn àjò kò gbè yín.
Àmín lórúkọ Jésù.
Ìrìn àjò kò gbé ayé yín.
Àmín lórúkọ Jésù.
Ìrìn àjò kò gbè yín.
Àmín.
Lórúkọ Jésù, ìrìn àjò kò gbè yín.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ìrìn àjò kò gbè yín.
Àmín lórúkọ Jésù.
Wọ ọ̀nà ńlá kó là fárábìnrin yìí.
Àmín.
Ẹ lọ ṣe rere o.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àmín lórúkọ Jésù.
Ohun ọpẹ́ tẹ̀yin náà kó yá kẹ́ wá dùn bì.
Àmín lórúkọ Jésù.
Ó ṣẹlẹ̀ ní ayé ẹ̀yin náà.
Àmín lórúkọ Jésù.
Títí gangan fún ara yín pé mo dúpẹ́ lọ Ọlọ́run, Ọlọ́run ṣe nǹkan báyìí fún èmi yìí. Ó yẹ gba ìbùkún yìí.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ̀mí kẹ́kẹ́ báwo mo ṣe lè sọ léyìí? Ẹ kọ kíyèsí ara fún mi lọ́pẹ́ kẹsà fún gbogbo èèyàn. Ohun kan tí màá sọ ní mo gbọ́. Ẹ kọ kíyèsí ara fún ọ̀rẹ́.
Yes, sir.
Wọ́n kọ́ sọ bẹ́ẹ̀. Òyìn ṣe kẹsà fún gbogbo èèyàn. Àwọn tí ní kíyèsí ara fún ọ̀rẹ́ o. Ó ní ẹ̀yìn sọ kí èèyàn má show love anybody and you open up to people, but just inú tọ́lọ́mọba ní kí èèyàn kíyèsí ara ìṣẹ́ kí èèyàn sọ kí èèyàn sá fún èèyàn. Àwọn tí ní kí kíyèsí ara wọ́n pé everybody is a suspect now. Ẹ̀kọ́ ìgbésẹ̀ tàbí ohun kankan, ẹ̀kọ́ kíyèsí ara.
Yes, sir.
God bless you.
Amen, sir. Thank you, sir. Amen, sir.
Yes, sir. Okay. Ẹ má bínú. Okay. I will read to you. Okay, I just want to thank God for sustaining my life. I want to thank Him in advance for everything I'm looking forward for. Ẹnìkan tó àwọn dúpẹ́ pé Ọlọ́run máa dá wọn sí ni o. Àwọn tó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun táwọn ń wò. Ọlọ́run á gbé ọ̀gá o, wọ́n mọ rírì oore rẹ̀ o. Ọlọ́run kò dá wọn sí. Pé ẹni tí ìrètí bá wà fún, ẹni tó bá wà láyè ní ìrètí wà. Agbẹ́ fún ìdásí ńlá nínú arábìnrin ẹni Ísírẹ́lì gbọ́pẹ́ gbà yín. Jésù, bá mi ṣe arábìnrin lóore. Jésù, bá mi ṣe arábìnrin lóore. Jésù, bá mi ṣe arábìnrin lóore. Arábìnrin yìí, bá mi ṣe lóore. Arábìnrin yìí, bá mi ṣe lóore. Arábìnrin yìí, bá mi ṣe lóore. Arábìnrin tí mo ń wò yìí tó ń kọ lẹ́tà, tó ń kọ kínní yìí. Arábìnrin, bá mi ṣe wọ́n lóore. Kó ló àkóṣe bẹ́ẹ̀. Arábìnrin yìí ìbá kò sẹ́ tó kú mọ̀ pé ẹnìkan báyìí mo kú tó máa just say it. Mo fẹ́ kẹ́ arábìnrin tí màmá yẹn lọ fẹ́ màmá yẹn kó súre òwúrọ̀ fún yín fọ́jọ́ 3. Arábìnrin tí mo ka lẹ́tà yìí, ẹ ní kí màmá tó bí yín kó súre oore òwúrọ̀ fún yín fọ́jọ́ 3. Bẹ́ẹ̀ ni arábìnrin tí mo ka nǹkan yìí, àṣà ti yẹ yẹn tó kọ kínní, ẹ lọ pe màmá yín pé mo fẹ́ kẹ́ ẹ súre òwúrọ̀ fún mi, ẹ gbàdúrà fún mi ọjọ́ mẹ́ta. Ẹ̀kọ́ kan náà, ẹ̀kọ́ ní wọ́n ní kẹ́ ẹ sọ pé wọ́n tẹ̀ ní kẹ́ ẹ gbàdúrà fún mi fọjọ́ 3 láàárọ̀. Àárọ̀ ni, ìrì òwúrọ̀ ni wọ́n gbà fún mi. Kí ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kí ohun tuntun kó sì tọ̀ arábìnrin wá, kí ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kí àkókò ẹni wọ́n bá sọ̀rọ̀ láyé. Ire òwúrọ̀ kò dé bọ̀ yín o. Bẹ́ẹ̀ ni, ire òwúrọ̀ kò dé bọ̀ láyé. Jésù Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Let me look at it again. Okay. Ẹnìkan sọ pé òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. God, good afternoon. Please, I want to thank God. Okay, no problem. Ẹni tó rúkọ yín bẹ̀rẹ̀ láti yẹn náà tẹ FOFOL tẹ sẹ́ni láti lórí WhatsApp, ó yẹ pé láti dúpẹ́. Because of our time, please, I'm very sorry. Ó yẹ pé ẹ̀yin tẹ text pé fẹ́ dúpẹ́ yẹn. Ó yẹ pápápá. Gbogbo yẹn sọ fún Ọlọ́run, Ọlọ́run fún mi ní ẹ̀rí ńlá, èmi náà fẹ́ dúpẹ́. Ó yẹ pé mà ẹ̀yin tẹ́ ní testimony yẹn. I don't know. I'm expecting your call, ma. Mama, mommy. Ó yẹ pé. Okay, you want me to call you? So you just make it faster. Okay. I will just die now. Ó yẹ gbé mo ń pè yín tí fóònù yín máa ń ring yẹn ẹ̀yin náà ní testimony. I'm calling. Yes, ma. Ẹ lọ pé ẹni ẹ fẹ́ dúpẹ́ àbí?
Hello, sir.
Yes, ma.
Bẹ́ẹ̀ni, sir.
Ó yà gbọ́ yín ma.
Mo fẹ́ dúpẹ́ because month yìí ni next month mi. Mo fẹ́ dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi láti tún rí ọdún tuntun lórí àlàyé. Because Thursday ní ọjọ́ birthday mi, but mo fẹ́ dúpẹ́ yẹn sílẹ̀ pé wọ́n ní orí mo mọ oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi, mo mọ iye oore ọ̀fẹ́ náà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe fún arábìnrin, á gbé ọ̀gá fún ohun gbogbo tó ṣe. A gbé fún ìrìn àjò ayé wọn tó bá ìrìn àjò ayé dé. Wọ́n tó mú wọn délé àti mọ̀ pé o sì ní ètò fún ayé wọn, sì ní mú ẹni tó dáa. Oore sì wà níwájú, oore sì pọ̀ sí. Wọ́n wá dúpẹ́ oore àná yìí. Wọ́n sì wá dúpẹ́ oore òní pé ó ṣé o. Ìwọ tó pa wọ́n dé àkókò yìí. Pé gba ọpẹ́, gba ẹ̀yìn, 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 gba ọpẹ́. Ẹni máa ń sọ̀rọ̀ gba ọpẹ́, ẹni máa ń sọ̀rọ̀ gba ẹ̀yìn. Ẹni máa ń sọ̀rọ̀ gba ọpẹ́, ẹni máa ń sọ̀rọ̀ gba ẹ̀yìn. Ẹni máa ń sọ̀rọ̀ gba ọpẹ́, ẹni máa ń sọ̀rọ̀ gba ẹ̀yìn. Wọ́n á gbàdúrà k'Olúwa kó súre fún yín. K'Olúwa kó gbàdúrà fún yín. K'Olúwa kó súre fún yín. Kẹ́ ẹ ṣe rere nínú ayé. Ire yín kó pọ̀ sí. Kẹ́ ẹ ṣe rere nínú ayé. Ire yín kó pọ̀ sí. Kẹ́ ẹ ṣe rere nínú ayé, ire yín kó pọ̀ sí. Lórúkọ Jésù, iṣẹ́ yín kó gba ọ̀tun. Iṣẹ́ ọwọ́ yín kó gba ọ̀tun. Iṣẹ́ yín kó gba ọ̀tun. Iṣẹ́ yín kó gba ọ̀tun. Iṣẹ́ yín kó gba ọ̀tun. Ohun tẹ́ ẹ̀ ń ṣe kó gba ọ̀tun, kó gba ọ̀tun. Lórúkọ Jésù, kó gba ọ̀tun. Iṣẹ́ yín kó gba ọ̀tun. K'Olúwa kó darapọ̀ mọ́ iṣẹ́ yín fún yín. Kó sọ ọ́ di ńlá. Ìmísí Ọlọ́run kó bà lé. Ìmísí Ọlọ́run kó bà lé iṣẹ́ yín. Iṣẹ́ yín kó gba ọ̀tun. Ìmísí Ọlọ́run kó bà lé iṣẹ́ yín. Ìmísí Ọlọ́run kó bà lé iṣẹ́ yín. Iṣẹ́ yín kó gba ọ̀tun. Ojú ò ní tì yín. K'Olúwa kó gbàdúrà fún yín. Kó gbàdúrà fún ọmọ yín. Ọkàn yín kó balẹ̀ o. Ẹ ní ṣe àìsàn. Ẹ ní ṣe àìsàn. Àìsàn ò ní ṣe yín. Mo ní ẹ ní ṣe àìsàn. Àìsàn ò ní ṣe yín. Ẹ ní ṣe àìsàn. Àìsàn ò ní ṣe yín. Lórúkọ Jésù, ẹ ní ṣe àìsàn. Àìsàn ò ní ṣe yín. Ẹ gba ìwòsàn. Gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà àìsàn, lórúkọ Jésù, kó jìnnà sí ayé yín. Kó jìnnà sí ìrìn àjò ayé yín. Kó jìnnà. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ní ṣàìsàn.
Àmín. Àmín o Jésù.
God bless you. God bless you.
Thank you, sir.
Ìyá, ẹ má bínú, ẹ gbàdúrà pé Olúwa fún mi ní ẹ̀rí, fún mi ní ẹ̀rí ayé mi. Okay, let's look at it. Ah. Okay, arákùnrin tó I have a testimony. Okay, nọ́mbà tó sọ pé 60601 tí mo mọ̀ yín, mo mọ̀ yín dáadáa. Ó yẹ pé mo mọ̀ yín. Ó yẹ pé sà. Ó yẹ sà. Ẹ testimony. Ẹ pè sà. I know. Hello, sà.
Hello, sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa kú iṣẹ́.
Yes, sir.
fún ààbò rẹ̀ lórí mi.
Jésù ṣeun.
Mo dúpẹ́ lórí ìdílé mi náà. Mo gbọ́rọ̀ bí sí wọn, àwọn náà gbọ́rọ̀ bí sí mi. Mo dẹ̀ fẹ́ dúpẹ́. All I have to just say is just thank you, Lord, for His grace, for His mercy over my life. And I know the big testimony is still coming. May thy name be exalted in Jesus' name.
Amen. Màá béèrè sí the question kan lọ́wọ́ yín. Ó lè sá sí i. Ṣé bẹ́ẹ̀ dúpẹ́ yìí, inú ọkàn lẹ ṣe dúpẹ́?
Yeah.
Okay. Ó lè sá sí i pé pásítọ̀ yẹn sọ. Torí pé mo rí pé máa ń dúpẹ́. Ọlọ́run, mo wá gbàdúrà fún arákùnrin. Ẹ gbọ́ lórí ìtẹ̀wá yẹn.
Okay.
Ọlọ́run tó pọ̀ ní pàtàkì.
Kábíyèsí.
Arákùnrin, mo fi arákùnrin lé ọ lọ́wọ́. Mo fẹ́ kó fi arákùnrin, mo fẹ́ kó fi dára ńlá. Mo sì fẹ́ kó ṣe ohun ńlá náà ayé arákùnrin. Mo fẹ́ kó fi ayé arákùnrin dára. Mo sì fẹ́ kó ṣílẹ̀kùn ògo fún. Lónìí, ire ọ̀tún, ire òsì, ire gbogbo kó bẹ̀rẹ̀ sí ní báyìí láti sí lọ.
Àmín Jésù.
Níbi tẹ́ dúró síbi tẹ́ wà yẹn, mo pa ní àṣẹ níwájú gbogbo èèyàn, mo sọ̀rọ̀ yìí o. Tó bá pé ìwọ Ọlọ́run ló rán mi níṣẹ́ tó ní kí n máa lọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo fẹ́ kó fìdí ẹ̀ múlẹ̀. Níbi tí kíbi tí arákùnrin bá dúró sí, ibi tó orílẹ̀ tó wà yẹn, ire kó lọ bá yín níbi tẹ́ wà yẹn.
Àmín Jésù.
Ìwọ eré gbéra ńlẹ̀ láti ṣiṣẹ́ lọ. Ire ògo, ire tí máa ń yí ayé ẹni padà, tí máa sì gbé ayé ẹni sókè lórúkọ Jésù, ó yá kó lọ bá yín níbi tẹ́ wà yẹn o.
Àmín Jésù.
Ògiri tó dúró síwájú yín tẹ́ ẹ fẹ́ kọjá, lórúkọ Jésù, kó wó lulẹ̀ láti ṣiṣẹ́ lọ.
Àmín Jésù.
Ìwọ ògiri ìdíwọ́ àti ìdènà, ó yẹ wó lulẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́, mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́, kẹ́kọ̀ọ́ dúpẹ́.
Ẹ ṣé
Tó bá ṣe é ṣe, ẹ̀kọ́ jẹ́ pé ó jẹ́ bí ọjọ́ 3, kẹ́kọ̀ọ́ dúpẹ́ láàárọ̀, kẹ́ dúpẹ́, kẹ́ dúpẹ́, kẹ́ dúpẹ́, kẹ́kọ̀ọ́ dúpẹ́. Ẹ̀kọ́ jẹ́ ẹ̀kọ́ lọ́jọ́ pẹ́, ẹ̀kọ́ lọ́jọ́ pẹ́.
Okay, sir.
Tẹ́ bá ṣe ṣe kankan, bá tẹ bá dúpẹ́ tán, bá jọ kékeré fún bí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, tàbí kò bá jẹ́ kí ẹ̀kọ́ jẹ́ alábòkún fún yàn kan lẹ́gbàá tí wọ́n dúpẹ́.
Okay, sir. Ẹ ṣé gan
Kẹ́ wá wo ohun tọ́lọ́run máa ṣe fún yín.
Ẹ ṣé gan sir.
Mo mọ̀ yín o, mo mọ̀ yín. Mo sì dúró májẹ̀mú yẹn pé yóò ṣe mo mọ̀ yín. God bless you.
Ẹ ṣé gan sir. Amen, sir. Amen, sir. Thank you very much.
Okay, let's see. Testimony. Okay, let me look at the one that can read that. Okay, I will read this one out. Okay. And can you that okay. Say good afternoon, sir. Please, I want to thank God for His mercy over my family and for all my household. The Lord has been good to us. Glory be to God. Glory be to His name. Mo gbàdúrà kó Olúwa kó súre fún yín o. The Lord has been good to your family. The blessing will continue. The favor of God will rest upon you. Oore yẹn yóò pọ̀ ní ìdílé yín. Yóò pọ̀ ní ọ̀nà yín. Lórúkọ Jésù, oore yẹn yóò pọ̀. Oore yẹn kó pọ̀. The Lord has been good to you. Kóore yẹn kó pọ̀ ní ọ̀nà yín. Let the blessing continue. Kò ní dáwọ́ dúró. Kẹ́rí Ọlọ́run. Kẹ́rí àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Let me see. Let me look at it. What is it? Also, someone wants to give testimony. I look at it. Say testimony and thanksgiving. Okay, God has been faithful to me during the prayer. Say during the prayer last week, the Lord said to sow into Nigerian giving. So the Lord said to sow into Nigerian giving. I was telling God I have another Giving ministry. But God said, do it. Okay. As I did it, before 2 hours, a customer came into my store and purchased so wonderfully that I knew it was him that God that did it. Okay. So I also want to say thank God for my son. I can feel God turning the table around, a beautiful moving forward and being so border for a while. Okay, ẹ máa sọ gbogbo nǹkan tí mo dálẹ̀. Wọ́n náà gbọ́ Ọlọ́run pé wọ́n ní pé Ọlọ́run sọ pé sọ́nà mínísítà sọ́nà pé káwọn sò sí fún Nàìjíríà kí ní tá a fẹ́ lọ ṣe, pé àwọn sọ fọlọ́run pé àwọn nìkan táwọn míì táwọn fẹ́ ṣe, pé káwọn ṣe ìmílẹ̀ táwọn ṣe, customer wa ó bá wọn ra ọjà tó yà wọ́n lẹ́nu. Ó náà wọ́n sì dúpẹ́ fún ayé ọmọ àwọn pé àwọn rí ọwọ́ fún ìyípadà. Wá gbàdúrà lórúkọ Jésù, ìbùkún àgbọn àìgbẹ, the blessing of overflow lórí iṣẹ́ ọwọ́ yín látòní lọ. Iṣẹ́ ẹni ní sọ ní di ńlá. Lórúkọ Jésù, iṣẹ́ yín kò di ńlá. Ẹ ṣàmín dáadáa. Mo pa ní àṣẹ lórúkọ Jésù, the wisdom and the knowledge to take that business to another level, the helpers of destiny to take the business ideas, the knowledge, place àwọn èèyàn láti gbé business yẹn lọ sí a different level. Ọlọ́run kò yọ̀ǹda fún yín. Olúwa kò yọ̀ǹda fún yín. Ọkàn yín kò balẹ̀ lórúkọ Jésù. Ìlérí Ọlọ́run kò ṣẹ mọ́ yín lára. Ìlérí Ọlọ́run kò ṣẹ mọ́ yín lára. Ìlérí rẹ̀ yóò ṣẹ mọ́ yín lára. Ìlérí rẹ̀ yóò ṣẹ mọ́ yín lára lórúkọ Jésù. Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ yín lára. Ilé yín yóò wà lálàáfíà. Ọkàn yóò balẹ̀. Inú yóò dùn lórúkọ Jésù. Ilé yín yóò wà lálàáfíà. Ọkàn yóò balẹ̀. Inú yóò dùn. Mo súre fún ọmọ gbogbo. Agbára jíǹde kó balẹ̀ àwọn ọmọ. Ọwọ́ Ọlọ́run kó kàn wọ́n. Kẹ́ ẹ jẹun ọmọ láyé o. Kẹ́ ẹ rí ọmọ. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Háì Màsáyà. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Mo ṣe ń wo ẹni yìí, mi ò rò bóyá mo kò gbọ́ ọmọ kékeré kan ké. Ọmọ kékeré ni àmọ́ bóyá ní I don't think so pẹ̀lú ọmọ kékeré. I think I pardon me. Ṣùgbọ́n mo rí ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré. Ọmọ náà kò ní gbé kọjá ọmọ tó ń gbé sọ́wọ́, kọjá ọmọ tó ń gbé sọ́wọ́. Èèyàn tó ti ṣe díẹ̀ pé láti ọmọ tó ti rìn díẹ̀ náà ni ọmọ máa jẹ́. Mo rí pé lórúkọ Jésù, ọkàn yín kó balẹ̀. Gbogbo tó yí yín ká, ọkàn yín kó balẹ̀. Gbogbo tó yí yín ká, ọkàn yín kó balẹ̀. Olúwa kó súre fún yín. Ojú ò ní tì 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 ayé yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Okay. Let's look at it. Because of our time, I think I can do this tonight. Okay. Okay. You see, another person said, "Good afternoon, sir. I want to thank God for every." Okay, what is this? Okay, that's deleted. Okay, no problem. Okay, let me pray. Somebody's just calling. Hello.
Hello, sir, mo fẹ́ dúpẹ́ ni, sir.
Oh yeah, mommy. Oh yeah, I'm going, ma.
Mo dúpẹ́ fọ́lọ́run torí tó ṣe ń torí tí àánú ẹ̀ dúró láéláé.
Bẹ́ẹ̀ ni ma.
Ibi iṣẹ́ tí mo wá lọ, bí ṣe jókòó tán fún mi ní fọ́ọ̀mù tí mò ń wo bí ṣe máa fill fọ́ọ̀mù, torí wọ́n máa ní ká fill fọ́ọ̀mù, àwọn á pè wá, wọn ò ní pèèyàn. Ibi títí fill fọ́ọ̀mù yẹn, obìnrin kan bá wá bá mi ń bẹ̀. Ó ní, "I'm a Nigerian, I'm Miss kinní kan." Ó ṣàdárúkọ ẹ̀ lédè kinní kan. Èmi náà bá dárúkọ mi. Ó wá ní ṣùgbọ́n Nàìjíríà, ó ní, "I'm an African, I'm an African." Èmi náà wá sọ orúkọ mi kò sá ló bá ní Nàìjíríà lọkọ òun, "I will employ you." Mo bá ní, "Thank you, ma." Bá fill fọ́ọ̀mù, ìgbà tí fill ẹ̀ tán, mo lọ wo ibi tó ti jáde, mi ò rí mọ́. Receptionist wá fẹ́ gbà lọ mi, bó tún ṣe yọ lẹ́yìn mi nìyẹn. Ó ní, "I'm here, are you looking for me?" Mo ní, "Yes, ma." Bá mú fọ́ọ̀mù yẹn fún un. Ibi tí mi ṣe dáadáa bẹ́ẹ̀, ó bá mi ṣe, ó ṣàṣe gbogbo ẹ̀. Mo rí i pé Ọlọ́run wà lẹ́yìn mi níjọ́ yẹn. Nígbà tó di lánàá tí mo padà lọ, ó ní, "You have been employed." Ó tún wá bí mi pé nígbà wo lèmi fẹ́ bẹ̀rẹ̀ lóyà. Ọlọ́run ìbẹ̀rẹ̀ sì sí náà máa bẹ̀rẹ̀.
Ó bá ní kí wá bẹ̀rẹ̀ ní Monday. Which tí mo dẹ̀ láwọn fọ́ọ̀mù mi rẹpẹtẹ lórí table ẹ̀ ń bẹ̀. Ó tún mú mi lọ sí gbogbo ibi tí ti máa ṣiṣẹ́, ó mú mi gòkè. Mo bá nu Ọlọ́run pàdé, ló wá gbé ọ̀wọ́ ẹ̀wọ̀ mi torí mi ti ẹ̀rọ rárá.
Olúwa ṣe.
Ó wá bẹ̀rẹ̀ ní Monday.
Olúwa ṣe.
Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ó mú mi pàdé yín pẹ̀lú ìjọ tẹ dá sílẹ̀ yìí. Ọlọ́run mú mi wọnú ìjọ yẹn bá àti ẹ̀rí rárí. Mo rí àpẹẹrẹ àdúrà yín lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Olúwa ṣe pé mo pàdé yín, Ọlọ́run ni mo fọpẹ́ fún.
Jésù ló ṣe.
Olúwa kó ṣe kúrò bàmíjẹ́ láti ilé.
Jésù ni.
Ìgbógun ti ibi iṣẹ́ tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mọ̀ pé kò ṣeé ṣe l'Amẹ́ríkà. Ìgbógun ti ibi iṣẹ́ tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àná náà ni ọ̀gá yẹn pè mí, ó ní kí n wá mi dẹ̀ lọ́rùn máa yọ orúkọ mi kó schedule. Àmì ní kí ni mo ṣe, madam? Ó ṣàkà ẹ̀sùn tí ò ṣe sí mi ìtẹ̀lé kó wájú ẹ̀ bẹ́ẹ̀. Mo ló dáa kó jọ kó má bínú, kó consider mi. Ó bá ní tó bá ní weekend yìí, àwọn á pè mí, àwọn á pè mí. Àná ló sọ, ó láwọn á pè mí. Mo kó gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́ torí mo ti wà ń bẹ́, ó ti tọ́dún 3.
Ẹ ṣe fẹ́ máa ṣe ń bẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe dúró bẹ̀ yẹn náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ṣe méjì lẹ́fẹ̀ẹ́. Ọlọ́run àgbà fún ohun tó ṣe. Jésù gbọ́pẹ́ ẹni máa ń sọ lè gbà yín. A dúpẹ́ fún ìpèsè iṣẹ́ rẹ̀. Wọ́n dá ògo padà fún ọ. A dúpẹ́ fún àwọn àánú rẹ̀ pàdé. Jésù gbọ́pẹ́, Jésù gbà yín, Jésù gbọ́pẹ́, Jésù gbà yín. Wọ́n á súre fún wọn, kọ́lọ́run kó súre fún yín. Olúwa kó gbàdúrà fún yín. Lórí gbogbo tó yín ká kẹ́ ní àlàáfíà. Lórí gbogbo tó yín ká kẹ́ fọkàn yín, kọ́lọ́run kó fọkàn yín balẹ̀. Lórí gbogbo tó yín ká kẹ́ ní àlàáfíà. Lórí gbogbo tó yín ká kọ́lọ́run kó fọkàn yín balẹ̀. Lórí gbogbo tó yín ká kẹ́ ní àlàáfíà. Lórí gbogbo tó yín ká kọ́lọ́run kó fọkàn yín balẹ̀. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Ẹ ní ṣubú. Ẹ ní lulẹ̀. Iṣẹ́ ìkẹ́ ní ìsinmi ń bẹ. Iṣẹ́ tọ́lọ́run pè fún yín kẹ́ ní ìsinmi ń bẹ. Kọ́lọ́run kó fún gbogbo yín lọ́rùn. Ọba tó bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ kó parí ẹ̀ máa yé yín. Ohun tẹ́ ń gbàdúrà lọ́kọ̀ọ̀kan náà kó ṣe fún yín. Orí bẹ́ẹ̀ o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. God bless you, ma. God bless you.
Ẹ sì sàgbà ṣé lórí nọ́mbà yìí ni a máa Zelle sí?
Bẹ́ẹ̀ ni, ẹ lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣe sà.
God bless you. Okay, well now. Let's look. Okay. Good afternoon. I want to thank God for everything for us done for me and my life and my children. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ mi o. Ohun tó lọ́run ṣe fún ayé ọmọ ayé wọn àti ayé ọmọ wọn. Mo gbàdúrà pé Ọlọ́run kó súre fún yín. Ire yín kó pọ̀ sí i. Ohun tí ẹ fẹ́ lórí ọmọ Ọlọ́run kó ṣe fún yín. Lórúkọ Jésù, ire yẹn kó pọ̀. Ohun tọ́lọ́run ṣe fún yín, kọ́lọ́run kó ṣe ìyanu fún ayé yín. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe ìyanu ayé yín. Ire kó wá sọ́dọ̀ yín. Ire kó wá ẹni, ire kó wá sọ́dọ̀ yín. Ire kó wá sọ́dọ̀ yín. Kó Olúwa kó gbé ire wá sọ́dọ̀ yín. Ẹni ẹ ṣàmì dáadáa. Olúwa kó gbé ire wá sọ́dọ̀ yín. Kí Olúwa kó gbé ire wá sọ́dọ̀ yín. Kí Olúwa kó gbé ire wá sọ́dọ̀ yín. Kí Olúwa kó gbé ire wá sọ́dọ̀ yín. Ire ọ̀tún kó wá sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹni ṣàmì dáadáa. Mo ní kí ire kó wá sọ́dọ̀ yín. Ẹni ire kó wá sọ́dọ̀ yín. Ire yìí kó wọlé wá. Ire yìí kó wọlé wá. Ire yìí kó wọlé wá. Ire yìí lórúkọ Jésù kẹ́ lẹ́rìí ẹ̀ kó wọlé wá. Mo sọ nípa agbára, ire yìí kó wọlé wá, kó wá sọ́dọ̀ yín. Ire yìí kó wọlé wá, bẹ́ẹ̀ ni ó rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I think maybe this one should be the last one. Praise the Lord. I would like to give thanks unto God for his goodness and mercy. Okay, you can call. Okay, you can call. The person, can I call you, sir? It's okay, no problem. You can call. Ẹ lè pè. Ẹ lè pè kíákíá. Let me see. I think everything is I said, let me look at it. Gbogbo ẹ ti dé. Ẹ lè pè. Ẹni tó kọ́ sí, can I call you? Ẹ lè pè. Let me check. Ẹ lè pè. Ẹni tó pé can I call? I don't know. Mo kọ sí pé okay. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa ló kọ́.
Olúwa ṣàgbára lọ sí, sir.
Yes, ma'am.
Mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ojú rere àti àánú ẹ̀ lórí ayé mi Àti èmi àtàwọn ìdílé mi. Mo dúpẹ́ torí pé inú ọjọ́ nínú ilé mi kò fi gbogbo ara lọ dédé, kò ìgbà kan bàkan wà níbẹ̀. Ṣùgbọ́n nínú hílà hílo yìí, Ọlọ́run ò fi mí sílẹ̀, ó ń jẹ́rìí ara rẹ̀, ó ń yà mí lẹ́nu, ó ń jọ mí lójú. Ní gbogbo nǹkan tí mo rò pé mi ò lè ṣe, torí pé Ọlọ́run fi títóbi ẹ̀ hàn mí. Mo wá dúpẹ́, mo fọpẹ́ àtìyìn forúkọ Ọlọ́run. Ó tún mú mi dé lọ́jọ́ ìní tí kò ó gbomijé lójú mi. Mo dúpẹ́, mo fìyìn fọlọ́run. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Daddy.
Jésù ṣe.
Mo tún wá fẹ́ fi àkókò yìí dúpẹ́ torí pé mo ní àìlera kan láti bí going to about 2 years now tí mo ti ń lọ in and out to the hospital. I have a eye issue, an eye issue tó jẹ́ pé mi ò wọn still wọn tí mọ bí ó ṣe rí, mi tí wọ́n lè sọ pé nǹkan báyìí ló ń ṣe, because I've been sent to another different different doctors, but eléyìí tí mo lọ last, Ọlọ́run jẹ́ ara rẹ̀, ó bá mi jẹ́ kí doctor kan kó bá mi advocate fún mi pé oríṣiríṣi náà sọ pé bóyá eléyìí, bóyá ní, but wọn mi rí pàtó. Ṣùgbọ́n mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kó bá mi restore ojú mi padà, torí mo mọ̀ yìí pé ó ti sọ pé mo máa ṣe mí, ó ṣe mí, ṣùgbọ́n Ọlọ́run kàn fún mi ní oore ọ̀fẹ́ ni tí mo fi lè ṣiṣẹ́, tí mo fi lè wa mọ́tò, tí mo fi lè. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé agbára mi kọ́. Ọlọ́run yà mí lẹ́nu, ó ń jọ mí lójú. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi àkókò yìí dúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ àtẹ́lẹ̀ tó tún máa ṣe inú ayé mi pé he will restore my eye back. Ọlọ́run, mo dúpẹ́ o, mo fọpẹ́ àti ìforúkọ yín, torí gbogbo ọpẹ́ ẹ̀yin ló yẹ.
Jésù ṣe.
Ilé mo fi dúpẹ́. Thank you.
Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe o, a yìn lógo fún ìyanu ńlá, àgbéga fún ayé wọn àti fún tó ń ṣe. Ọlọ́run gbọpẹ́, wọn dá gbogbo ògo padà fún Jésù. Gbọpẹ́, Jésù gbà yìí. Jésù gbọpẹ́, Jésù gbà yìí, Jésù gbọpẹ́.
Àmín Jésù.
Ah, Jésù gbọpẹ́, Jésù gbà yìí, lọ gbọpẹ́ gbà yìí.
Àmín.
Arábìnrin dọwọ́ ẹ lórúkọ Jésù, bá mi súre fún wọn, bá mi gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ lọ ṣe rere o. Ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀.
Àmín Jésù.
Ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Olúwa ó pa á mọ́ ní àyà pípé ọkàn tó sinmi lé. Torí pé sinmi lé, kọ́lọ́run kó pa yín mọ́ ní àyà pípé o. Kí ọkàn yín kó balẹ̀. Now we ask for the healing of God. A béèrè fún ìwòsàn. Ìwọ Jésù olùwòsàn, ó yá, bá mi wò wọ́n sàn. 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 Wo àgọ́ ara yìí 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 sàn. Jẹ́wọ́ títóbi rẹ. Jẹ́wọ́ ìwòsàn rẹ. Jẹ́wọ́ májẹ̀mú rẹ nípa àná rẹ. Ó ní amúwaradá. Ìná Jésù kò mú yín lára dá. Ìná Jésù kò mú yín lára dá. Ìná yẹn kó farahàn lágọ̀ọ́ ara yín. Ìná yẹn kó farahàn lójú yẹn. Ìná yẹn kó farahàn lójú yẹn. Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù.
Ọlọ́run á fọkàn yín balẹ̀ náà rẹ̀.
Àmín.
Fọkàn yín balẹ̀.
Jésù. Àmín.
Ọlọ́run yóò fọkàn yín balẹ̀. God bless you. Yes, ma'am.
Àmín.
Maybe I think okay. Okay, let me just do this. Good morning. I want to thank God for His protection. I think I've already. Okay. I want to thank God. Okay, I want to thank. Good morning, sir. I want to thank God for His protection over me and my family. God has always been faithful to me. He has never put me to shame. I return all the glory to Him. Ògo Olúwa tẹ́ dá padà fún kó tẹ̀síwájú ní ayé yín o. Ògo ẹ̀ tẹ́ dá padà fún lórúkọ Jésù kó farahàn. Ẹ̀rí tí Ọlọ́run ò dojú tì yín, ojú ò ní tì yín, ojú ò ní tì ayé yín, ojú ò ní tì ọ̀nà yín. Ire yẹn kó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni yóò rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹni tó ń pè yẹn no. Good morning. I want to thank God for everything for my life and my family.
I want to say to God that I'm so sorry for not being grateful to Him. I still have things I'm hoping for from Him. Mo gbàdúrà lórúkọ Jésù. Ohun ọpẹ́ yín kò pọ̀ o. Ohun ọpẹ́ yín kò pọ̀. Ohun ọpẹ́ yín kò pọ̀. Ohun ọpẹ́ yín kò pọ̀. Ẹ̀mí lórúkọ Jésù, ohun oore ńlá kọ́lọ́run kò ṣe fún yín. As on today, receive that great things that you are trusting God for. Ohun tẹ́ ń béèrè kọ́lọ́run kò fún yín. Ohun tẹ́ ń béèrè kọ́lọ́run kò fún yín. Ohun tẹ́ ń fẹ́ yẹn kọ́lọ́run kò fún yín. Lórúkọ kó dohun ọpẹ́ fún yín o. Ohun tẹ́ ẹ béèrè yẹn, tẹ́ ẹ sọ pé ẹ̀ ń gbàgbọ́ fún, kó dohun ọpẹ́, kó dohun ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Let me look at it. This is the last one. I want to thank God for everything He has done for my life. Okay. Ire Ọlọ́run kó tẹ̀síwájú ní ọ̀nà yín. Ògo Olúwa kó bú jáde. Kẹ́rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Let me look at it. See, so I want to say thank to. Okay, let me look at it. Let me. Okay, testimony. Okay. I think I've okay, already. Okay. I think everything. Ah, you want to say? Okay, no problem. Okay, please, please, I want to call. Oh, that's a pretty already. Àbí? Ẹ má bínú. Sorry. I will just give that privilege. Mo ní kẹ́ text for ẹ̀ ń tó pè láti ẹ̀kọ́ pé I will just that person talk the last one and I will share the grace. Let's go. Ah, no. Hello?
Hello, sir.
Yes, ma'am.
Ẹ káàárọ̀ sir, ẹ kú iṣẹ́ Ọlọ́run náà.
Olúwa kò ṣe.
Mo fẹ́ testify ní nípa ọ̀rọ̀ ibi iṣẹ́ mi.
Okay, ma'am.
Ní September last year, ọmọ mi wed, so mo gba one week off ní ẹnu iṣẹ́. Kí n tó gbà ṣá, èèyàn tó wà ní charge ó ṣá ó fòrò ẹ̀mí mi kó tó fún mi ní one week leave yẹn. So ìgbà tí màá fi dé, wọ́n ti gang up. Meanwhile, àwọn bíi èèyàn mẹ́rin mẹ́ta tí mò ń bá ṣiṣẹ́ nínú the same office, wọ́n bá mi lọ́fíìsì yẹn ní àwa méjìlá wà mẹ́tẹ̀ẹ̀tẹ̀ kan tó gbà wọ́n. So ìlara ṣàpọ̀, wọ́n fẹ́ lé àwa dúdú méjìlá tí wà mẹ́tẹ̀ẹ̀lẹ̀, wọ́n fẹ́ lé wa lọ. So wọ́n ṣà gang up lórí ọ̀rọ̀ yẹn. Ah, ó di kò ó di èèyàn tó yẹ kó wọ́n ní everywhere, "Ah, she's one of our best workers, she's one of the oldest old get kiri." Ó wá di ẹni tó fẹ́ rí mọ́. So that was in September. Ní on the 29th, mo kàn rí tẹ́ post kìíní yẹn lórí my partner's WhatsApp post pé join o. Ó ti pẹ́ tí mo ti gbà, bóyá June ni mo ti gbà kí post yẹn láti kìíní yẹn kàn yọ ni ẹ̀mí dẹ̀ sọ fún mi pé solution mi kí mo láti join lẹ́yìn. So mo wá sáré key in, mo make sure pé mo join lọ́jọ́ yẹn. Àdúrà yẹn, it was all about issue, bí pé mi lọ, Ọlọ́run rán yín sí mi lọ́jọ́ yẹn ní ṣá. It was all about issues at work, pé nǹkan tó ń plan yẹn níbi iṣẹ́ kò ní ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ almost one hour ṣá. So mo wá di kìíní yẹn mú every morning. Màmá ní, "Ah, Ọlọ́run ti rí, the God that sees me, ó ti rí mi, ó dẹ̀ ti rán ìránṣẹ́ rẹ̀, Pastor Festus, ó ti rán sí mi, so kò sí nǹkan tó máa ṣẹlẹ̀." Lọ́rọ̀ kan ṣá, by December, one of the àwọn olórí wọn ìyẹn, Ọlọ́run bá mi kẹ́sẹ̀ kúrò lẹ̀. The second one, by February, ṣẹ̀rí tọ́lọ́run ṣe dà wọ́n rú, it was a miracle. Tó pé olórí wọn nínú ọ́fíìsì ni èèyàn tó ọ̀bọ tájọ bẹ̀rẹ̀ yẹn, ọmọ Ìgbò ni, ìyẹn ló wà ń díẹ̀ gangan, òun ló bẹ̀rẹ̀ sí máa plan sí here and there, here and there. Ó láti máa pè mí pé, "Ah, Akanchawa," ọmọ Ìgbò ni pé olù, "Ah, you are the Akanchawa baby, the favoured one." Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ṣe lò yín, tọ́lọ́run dẹ̀ jẹ́ kí n tí mo fi mọ̀ yín. It's been a glorious time. Ọlọ́run á dẹ̀ máa bu kún iṣẹ́ ọwọ́ yín, àdúrà máa gbọ́wọ́ yín, á máa ròkè pẹ̀lú yín, pẹ̀lú family, pẹ̀lú iṣẹ́ ọwọ́ yín, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé. Olúwa bá yín lọ́wọ́ sí i. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín Jésù. Jésù.
God bless.
Màá kàn sọ̀rọ̀ kan. Bíbélì, the scripture. Tó Ọlọ́run bá ń tọ́jú ọ̀tá wa. Ọkùnrin fẹ́ ká dúpẹ́, ká kàn dúpẹ́ pé Olúwa gbà mí, but mi fẹ́ ká dúpẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ síyàn. So, Ọlọ́run pé tíyàn bá rí òun á dáwọ́ ìdájọ́ dúró. So but ẹ ká kàn dúpẹ́ pé Ọlọ́run gba iṣẹ́ yín fún yín, ó sì fi ọkàn yín balẹ̀ lẹ́nu iṣẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù, iṣẹ́ yín yìí, Ọlọ́run tó gbà fún yín kó tẹ̀síwájú fún yín. Mo gbàdúrà, iṣẹ́ yín yìí, lórúkọ Jésù, kó tẹ̀síwájú. Ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀. Ai! Ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀. Inú yín kó dùn. Bẹ́ẹ̀ yóò sì rí. Jésù Olúwa. Ohun kan tí mo kàn gbọ́ rèé. Olúwa ní pé òun ó san jẹ́ oore fún yín. Èmi wàá mọ̀ tó jẹ́, ṣùgbọ́n ohun kan tí mo kàn gbọ́ nìyẹn pé òun ó san ọjọ́ oore fún yín. Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o. San ọjọ́ oore yẹn. Kárábìnrin ti mọ̀ pé ìwọ ló ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you.
Ẹ ṣé kan sir, God bless you. Bye.
No. Mo sọ pé ẹ jẹ́ ká lọ because I told me I open the line like that, the line understand people. Mo sọ pé you text already. And ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, fún mi ní ẹ̀rí ńlá. Olúwa, ṣe àánú ayé mi. Olúwa, ṣe àánú ayé mi. Gbogbo yẹn, orúkọ Jésù. Olúwa, ṣe àánú ayé ọmọ mi. Mo fẹ́ kẹ́ gbàdúrà fún ọmọ yín. Olúwa, ṣe àánú ayé mi. Olúwa, ṣe àánú. Ẹ fẹ́ kẹ́ gbàdúrà fún ọmọ yín. Ọmọ yín, gbogbo ọmọ wa, ẹ jẹ́ ká gbàdúrà fún ọmọ wa. Ẹ jẹ́ ká gbàdúrà fún ọmọ wa. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kó gbàládùá. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kó sọ bẹ́ẹ̀. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Ẹ orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, ṣe àánú ayé ọmọ mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, ṣe àánú ayé ọmọ mi. Olúwa, ṣe àánú ayé ọmọ mi. Ẹ sọ, ẹ sọ dàdúrà, orúkọ Jésù. Ìgbà 12 gbàdúrà yẹn o. Rapatilia ó pẹ̀rú sàkápẹ̀lẹ́dẹ́kẹ̀tọ́ríà. Olúwa, ṣe àánú ayé ọmọ mi. Olúwa, ṣe àánú. Ẹ sọ bẹ́ẹ̀. Olúwa, ṣe àánú ayé ọmọ mi. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Mo ní kó gbà á. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. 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 Mo fẹ́ kó gbà ládùúgbà. Olúwa, ṣe àánú ayé àwọn ọmọ mi. Àwọn ọmọ mi, bàbá. Olúwa, ṣe àánú ayé àwọn. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, fẹ́ kó gbàdúrà yìí. Má fi ṣeré. Olúwa, ẹ ṣe àánú ayé àwọn ọmọ mi. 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 Ó yẹ sọ́dàdúà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ẹ ṣe àánú ayé àwọn ọmọ mi. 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 Nínú ayé àwọn ọmọ wa, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣe àánú ayé àwọn ọmọ wa. Ẹ ṣe àánú ayé àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Kólúwa kó ṣe àánú ayé àwọn ọmọ wa o. Ohun tẹ́ ẹ sọ yìí, bẹ́ẹ̀ ṣe sọ, kó wá di ìyanu. Bẹ́ẹ̀ ṣe wí yìí, kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde yìí nínú ayé àwọn ọmọ yẹn, ó yá, kẹ́ wá ní ẹ̀rí ẹ̀. À eré àlérò ó rí àmàkárí màsáìdà ilé àdìpọ̀ kòpálíà eré àlérò àìní màsáìdà màkórì màsáìdà ilé eré àìlérò ó rí màkórì màsídà màkórì màsáìdà eré àìlérò màkìlì màkórì màsáìdà lórúkọ Jésù, ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ gbogbo. Ó ní màkórì màsáìdà màkórì màsáìdà ó ní màkórì màsídà màkórì màsídà lórúkọ Jésù, ire àìlérò ìlì màkórì màsáìdà kó ṣẹlẹ̀, àìní màkàrí kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Àkókò ti lọ, ṣùgbọ́n ọkàn mi máa pọ̀ fún èèyàn méjì tó pè ní ọkàn mi ò yàn mi mo ní bákan náà ọkàn mi. And please just do, I'll call you. Ẹ má pè mí, má pè yín. I don't know what, I will just let you go. I will do that quickly, please. No, mi ní gbé pọ̀ yẹn, no.
I will not. Oh, hello? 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 Okay. Okay, let me call them. Time ti lọ, má bínú. I'll just do these two people, please. Two people. I don't know. I don't know anyone. Hello? Hello?
Hello, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ ma. Yes, ma'am.
Yes, Fisáyọ̀ ní orúkọ mi, sir.
Okay.
Mo jẹ́ ọ̀kan nínú àwọn ilé Yorùbá, sir. Ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé.
Mr. Fisayo, ẹ pè mí padà. I know who you're calling. Ẹ pè mí padà.
Yes, sir.
I'm in the meeting. Call me back, please.
Yes, sir. Ìgbà wo ni kí n tó pè yín padà, sir?
I'll finish soon. God bless you. Àwọn ajẹ́rìí Jehovah ni God bless you. It's okay. Okay, I don't know. I've known Jesus, and Jesus is our truth, and Jesus is the Lord. Jesus is God. Jesus is second to God. Jesus is God Himself.
Hello, ẹ káàárọ̀ sir.
Yes, my karma.
Yes, sir. Yeah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe nínú ayé mi àti nínú ayé àwọn ọmọ mi àti nínú ayé ọkọ mi. Mo fẹ́ dúpẹ́ fún ìwòsàn tọ́lọ́run fi fún ayé mi. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọmọ mi ọkùnrin pé Ọlọ́run ṣe ìyanu. He's going to be graduating next month, and I want to bless God for his life. He has been a very great child. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí iṣẹ́ mi náà. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà lórí gbogbo àwọn ọmọ mi àti lórí ọkọ mi àti lórí iṣẹ́ ọkọ mi náà. Mo dúpẹ́ torí pé Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀ tó tẹ̀ jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ pé there's ups and downs, but God is still faithful.
Yes.
Mo dúpẹ́ and thank God for your own life too, Daddy. I really bless God because you are being a great man of God. I've known you for years, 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 and I thank God for your life and for all the prayers that you have been praying for us.
Thank you.
I want to bless God. Thank you, Jesus. In Jesus' name, amen.
Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run á gbàdúrà fún yín kọ́lọ́run kó súre fún yín.
Àmín Jésù.
Mo ní kọ́lọ́run kó súre fún yín.
Àmín Jésù.
Mo ní kọ́lọ́run kó gbàdúrà fún yín.
Àmín Jésù.
Mo ní kọ́lọ́run kó súre fún yín.
Àmín Jésù.
Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó gbàdúrà fún yín.
Àmín Jésù.
Mo ní kí Ọlọ́run kó súre fún yín.
Àmín Jésù.
Ire tí ayé máa ń báyàn péjọ, tí wọ́n báyàn dúpẹ́, tí wọ́n báyàn yọ̀, láìpẹ́ kó ṣẹlẹ̀ sí yín.
Àmín Jésù.
Ire tí ayé bá báyàn dúpẹ́ pé ah, ọmọ kó ire. Ire tí pé gbogbo yẹn báyàn yan Ọlọ́run. Ire tí ọkàn ń fẹ́, ire tí ọkàn ń béèrè lórúkọ Jésù, ọ̀run kó fún yín láti sísìn lọ.
Àmín Jésù.
Ilẹ̀kùn rí ṣí sílẹ̀ fún ayé yín o.
Àmín Jésù. Thank you, Lord.
Ní gbogbo ọ̀nà, ilẹ̀kùn rí ṣí sílẹ̀ fún ayé yín.
Àmín Jésù.
As from this moment, mo sọ̀rọ̀ àṣẹ yìí nípa agbára ìjọ àgùntàn. As from today, you struggle no more.
Amen.
Ire yìí kó tẹ̀lé ayé yín.
Àmín Jésù.
Kí ọ̀rọ̀ yín kó bá yín gbé.
Àmín Jésù.
Kí ọ̀rọ̀ yín kó ṣáájú yín lọ síbi gbogbo.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you, sir.
God bless you. Jésù lolúwa. Jésù ni ó ti kú lórí àgbélébùú. So he's not second to God. God, Jesus is God himself. He's not second. He's not receiving authority to position himself to be God. No, he's God himself. So it's good you open to the gospel, but also you know what you believe. That's what I just want to say. You know, it's open to open the gospel, but you must know what you believe. And also, you must evangelize the gospel aggressively. Because I like him, they will do it aggressively. Even though they're still coming. I'm a pastor, they're still coming. So, hallelujah. Praise the Lord. So that's good. That's how we should do it. But you must stand in the truth of the word of God. Jesus is not second to man. Jesus is not second, he is the first. Hallelujah. And he has prepared his place for those That believe in Him. Not only Jehovah, you let me go there. The Lord God will bless you. The favor of God will rest upon you. Gbogbo èèyàn lọ ṣe rere o. Oore kó bẹ̀ sí dàgbà fún yín. Oore kó bẹ̀ sí dàgbà nínú ayé yín. Oore kó bẹ̀ sí dàgbà fún yín. Oore kó bẹ̀ sí dàgbà nínú ayé yín. Ojú ò ní tì yín. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù ní ìgbà méje. Sọ pé èmi náà máa wá dúpẹ́. Mi sọkúsọ ní ìgbà méje pé èmi náà máa wá dúpẹ́. Jẹ́ kó jáde lẹ́nu rẹ o. Ní ìgbà méje, Ọlọ́run kó yomi ẹ̀sán, agbára Ọlọ́run kó wọnú mi. Ní ìgbà méje, èmi náà wá dúpẹ́. Èmi náà, Olúwa, èmi náà wá dúpẹ́. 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 Olúwa, èmi náà wá dúpẹ́ o. Olúwa, èmi náà wá dúpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. God bless you. Kú oríire. Thank you for being here. And also, please, our program on this Wednesday, is it Wednesday? Starts Tuesday and Wednesday. God bless you. Thank you for being here. And I pray the Lord Jehovah God will bless you and keep you. God bless you. Bye bye. Everyone. Thank you for being here. Bye bye.